Demure náà ló gba gbogbo orí ẹ̀rọ ayélujára kan o, ṣùgbọ́n àwa náà àìbá wọn sí níbẹ̀ láìbá wọn dá sí ibi tí aráyé kọjú sí, àwọn ò ní kọ̀yìn síbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Demure náà ni ó wàá gbé wa pápápá dé ọ̀dọ̀ arákùnrin tó ń pè ní Pidom Nigeria, tí àwọn ọlọ́pàá ti mú sí àhámọ́, tí wọ́n sì fẹ̀sùn kàn wípé ó ti leak secret àwọn pé n tó ń pè ní classified document ti ìjọba àti ti iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní òun náà bá lọ́wọ́ rẹ̀. Ẹni tó bá mọ arákùnrin Pidom Nàìjíríà yìí dáadáa, ẹ mọ̀ wípé àwọn àṣírí ńláńlá kóńgbà kóńgbà tẹ́ mọ̀ wò pé ibo ló ti rí àwọn àṣírí yìí, gbogbo àwọn àṣírí gbogbo àwọn senator nkankan ló wà lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni Very Dark Man náà ti dá sí o, ó ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ó náà wá sọ oríṣiríṣi àṣírí tó ń lu sóun náà lọ́wọ́ wípé ẹ ń bá ti jẹ́ oníròyìn báyìí tó sì ló kọ tó lè kàn wípé wọ́n máa ń mú àṣírí tọ̀ wá ni, ṣùgbọ́n òun náà láti ṣọ́ra, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú àṣírí tọ̀ wọ́n wá, wọ́n máa ń mú wá láti jẹ́ kí wọ́n fi pa owó ni, láti jẹ́ kí wọ́n máa fi gba ransom bí ìgbà téèyàn bá jíyàn gbé. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tí wọn kì í ṣe pọ́n jíyàn gbé, wọ́n jí àṣírí ẹni tọ̀hún ni. Ó wá sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí pé èèyàn kan ó ta sí òun, ó send fídíò kan sóhun, ó fi pọ́nrán ìkan nínú àwọn senator yín Nàìjíríà, ó fi ránṣẹ́ níbi tí ó ti ń ṣe kùrùkẹ́rẹ́ movement pẹ̀lú ó sá wọ́n sá rí pọ́nrán ẹ̀ sá. Wọ́n ní lọ́rọ̀ kan, ẹni yẹn wá ń sọ fóun wípé ìdí tóun ṣe send ẹ̀ sóun ni wípé kóun lè lò káwọn fi pa owó, pé kó mọ́ dúnkùkù lájà mọ́ senator yẹn, pé òun ó leak ẹ̀ sórí ẹ̀rọ ayélujára. Lòun wá wò pé kí ló kàn òun pẹ̀lú ògbélé ní tóun ṣe kọ́rẹ̀, ìjà agbára àwọn mẹ̀kúnnù lòun jà fún. Ìyẹn Very Dark Man ló sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ léèbó, ṣùgbọ́n mo kọ́ fẹ́ túmọ̀ ẹ̀ ní Yorùbá náà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó lòun delete kìíní yẹn torí temptation ti fẹ́ mọ̀ wọ̀ ọ́. Ó wá já wa sí nǹkan kan, mo wá ro sàkún wípé abájọ bá a bá ń gbọ́ pé àwọn senator ń gba millions, wọ́n ń gba billions, wọ́n ń kówó jẹ, àwọn olóṣèlú, gbogbo àwọn èèyàn jàǹkàjàǹkà, àwọn olórí yín Nàìjíríà, tẹ́ ẹ bá wá ń wò pé tẹ́ ń ṣe àròyé, tẹ́ ń ronú, tẹ́ ẹ̀ sì ríro wípé ibo ni wọ́n ń kówó ìlọ́wọ́ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ owó yìí tó ń kó jẹ lókè, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, wọ́n fi ń san ransom ni. Àìmọye àwọn tó ní secret wọn lọ́wọ́ tó jẹ́ pé wọ́n bá ti ń gba allocation báyìí, bọ́ bá ṣe ń gba security vote báyìí, bọ́n bá ṣe ń gba constituency allowance báyìí, àbí hardship allowance ní gbogbo allowance kò rí kán mọ́ gbà, ọ̀pọ̀lọpọ̀ owó yìí inú gáló ló ń lọ. Àwọn tó máa àwọn tí wọ́n make owó gidi, ọwọ́ iṣẹ́ ìwà lọ́wọ́ àwọn ọlọ́pàá, àwọn náà kún o, torí gbogbo àwọn young boys tó kàn ń rówó tó ń launder owó yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn owó àṣírí náà ń jẹ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbógun olóró, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe nàbì. Owó àṣírí wípé àṣírí náà ń lé kiri, ẹjẹ́ amúhòòhò eléyìí ẹjẹ́ tó sì já wọn senator yẹn náà mú náà ń lé kiri. Gbogbo owó tó yẹ kán wá fi ṣèlú, wọ́n ń san fún ransom. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti kidnap tẹ̀ ń wo yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yín, wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn, ó ní wọ́n wà nù gálò ọwọ́ àwọn kidnapper náà, ọwọ́ àwọn ajínigbé, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn boys ló jí wọn gbé. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man.
Sent me nudes of a senator. I confirmed the senator. I was like, damn, okay. When the person sent me the nudes of this senator, the person said, VDM. I said, why did you send this to me? The person said, VDM, we can use this to cash out. Cash out as in how? That I should tell the senator that I'm going to post this if I don't get so, so, so amount. Now, the person told me this. I said, please, what is the benefit of this to us as people in Nigeria? Right? The person started withdrawing. At the end of the day, I get the video, I no post them. After like few days, I just deleted the video because before temptation will enter me to come share the video, I just delete them. Maybe share them with my friend, my friend will come go post. I can't delete them. Now, this is how a lot of these people on Twitter get their information. Somebody on the inside or somebody down them. You understand? And that is the problem of most of these guys. I'm not saying that is what PDOM did, but again, now to the PDOM guy, 80%, I watch his posts sometimes, 80% of what he posts are true. You understand? But like 20% are not true. I don't go confirm some of the news before. They are all false. You don't post me before false. Do you understand? If they try, I like what he does, posting about things. They give us information about what these bad politicians they do. But time don't reach we say when I go start with the change pattern. Nobody can hide in this country.
Nobody can hide in this country. Kò sẹ́ni tó lè sápamọ́ nítumọ̀ ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Tíjọba bá ready àti ṣiṣẹ́, tí ọlọ́pàá, pàápàá jùlọ agbófinró, tán bá ṣe tán láti ṣiṣẹ́ wọn, wọ́n mú ọ, kò síbi tó lè sáwọ̀. Eléyìí ló dífá fún ilé epo tẹ̀ ń wò yìí tí àjọ NMDPRA tí wọ́n kẹsẹ̀ lẹ́sẹ̀, tí wọ́n kọ̀wọ́rìn pẹ̀lú àwọn task force wọn.
Wọ́n rìn kiri bí ìgbóná, wọ́n ń wá àwọn tán mú, ṣùgbọ́n ọwọ́ ba ilé epo Okonoso ń ṣàyé o, níbi tí wọ́n ti gbìyànjú láti wo bọ́n ṣe ń tepo, èlò náà ń tà á, àti wípé iye lítà àti price tán gbé bẹ̀ só bára wọn mu. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí wọ́n gbé jáàbí ti Pharaoh síwájú wípé kọ́ máa ta epo sí i, bẹ́ẹ̀ ni ajá ń sáré, owó ń jóná o, mítà ń rí ìdì, ṣùgbọ́n epo ò yọ, kò dispense ní ọ̀ká bá fó. Lọ́wọ́ bá tẹ̀ wọ́n ni wọ́n bá ní àṣẹ bí ọgbọ́n tẹ̀ ń ta rèé, bẹ́ẹ̀ ṣe ń fi àjà ọmọ Nàìjíríà rèé. Ìjọba ò dá, ìjọba ò dá, Tinubu ò dá. Ṣé Tinubu náà ló nílé epo eléyìí? Ṣé lè jọ Wàndó lójú yín o? Ṣùgbọ́n wọ́n ní wọ́n pọ̀ lọ rẹpẹtẹ báwọn wo, kì í sáwọn nìkan. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti yí mítà tó jẹ́ wípé wọ́n láwọn ń tepo 5 litre fún ọ, ṣùgbọ́n bó bá fi gbé délé báyìí, bóyá 2 litre ló bá ń bẹ̀ ẹ́. Bọ́n bá lè ń ṣiṣẹ́ tí ì ṣe ìgbà tí epo wọn nìkan náà ń jáde. Ìbá dá o, ìbá sunwọ̀n, kì í ṣe ààrẹ Tinubu nìkan tó wà lókè ní kẹ́ mọ́ báwí. VDM náà sọnù fídíò ẹ̀ bá àti ẹ̀ play fún yín. Ó ní àsìkò ti tó báyìí láti mọ̀ wo ìpilẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti inú ilé wa, látòrí local government chairman. Eléyìí ni ó wà dífá fúnú ṣọ́ọ̀ṣì táwọ̀ lọ́ba yìí o, níbi tá a ti kófìrí gómìnà Enugu lámọ̀rí ẹ̀ tí òun náà darapọ̀ tó wá bá wọn ṣe ìjọsìn bí o, ṣùgbọ́n tí àwọn olórí ìjọ tí wọ́n tètè kófìrí rẹ̀, wọ́n mọ̀ pé òun ní àárín èrò ló jókòó sí, kò tí ẹ̀ sopọ̀ lọ wájú pé kóun rè jókòó ní àyè gíga o, ọ̀rà jókòó sáàrin ìjọ, àwọn èèyàn tí ẹ̀ mọ̀ rárá rárá. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan ṣoṣo tí wọ́n kófìrí rẹ̀ ni wọ́n bá rí ìbá wípé kí ló dé, ẹ mọ̀ bọ̀ lókè, òkè láàyè yín wá. Ẹ̀rí tí wọ́n ń lòsò, tí wọ́n ń kúnlẹ̀, tí wọ́n ń rá bàbá wájú rẹ̀ wípé rárá ṣẹ́ á gbowó lọ́wọ́ yín, owó ló bá dé. Wọn mọ̀ wípé gbogbo òkúnlẹ̀ yìí, àní tí Bíbélì sọ ni wípé rẹra rẹ sílẹ̀. Arákùnrin sì rẹra rẹ̀ sílẹ̀. Wọ́n wá ní agídí, ẹ fi ilẹ̀ kó jókòó sáàrin èrò, nǹkan kan náà ni èèyàn ní gbogbo àwọn èèyàn tó wà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n gómìnà ìkọ̀jálẹ̀ o, ó láàrin èrò lòun ó jókòó sí tiẹ̀ ló sì ṣẹ nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ti wá ń sọ wípé èèyàn ló humble báyìí, èèyàn ló nírẹ̀lẹ̀ báyìí, ìwọ náà so nírẹ̀lẹ̀. Mo rántí èèyàn kan tí mo gbọ́pàá funfun kiri, tí mo pera rẹ̀ ní ibà ibà kiri kan tiẹ̀ tó ní kó wá jókòó sórí òkè ní ó ti mọ́ lórí òkè ń tiẹ̀. Àníkẹ́ rẹra yín lẹ́yìn ara bíi ojó lórí òtúmọ̀ pé kó mọ́ ruga. Ibà ròyìn náà ní olórí kan ní ẹja sáré dé ọ̀dọ̀ ọgbẹ́ni yìí tí gbogbo ayé mọ̀ sí Balógun Èkó. Bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe kò ló wà, Èkó ló ti jẹ́ Balógun o, ṣùgbọ́n ìlú òyìnbó ló jókòó sí. Ajé ló sọmọ nù bí òkò. Ó sọ̀rọ̀ tó pọ̀, ó pe Dàpọ̀ Abíọ́dún lórúkọ, ó ní ẹlẹ́wọ̀n ni, àti wípé ọwọ́ rẹ̀ ò mọ́ lórí deal tó rè ṣe tó fi kó Nàìjíríà sí yọ́yọ́ tí Nàìjíríà fi ń gba ojú ti. Ẹ jẹ́ àdọ́gbọ́n gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Mi ò tí ẹ̀ fẹ́ gbọ́ tẹ́lẹ̀ torí irú kan wọ́n bẹ kán ní gbogbo wọn àtẹ́lẹ̀ tí ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ń jọ pé òun náà ní àwọn classified information kan lọ́wọ́. Ó gbéwèé kan dání tó lòun mọ àṣírí Dàpọ̀ Abíọ́dún. Ó ní jet kan wà tí ń gùn kiri tí ì ṣe tiẹ̀. Ó sọ̀rọ̀ tó pọ̀, ẹ jẹ́ àfàsìkò díẹ̀ lẹ́ẹ̀ka gbọ́ ẹ̀ àfẹ́lẹ́ sínú archive wa.
Àwọn contract yẹn sign pẹ̀lú àwọn Chinese company yìí, owó tẹ́ kọ́ gbà lọ́wọ́ wọn, $400,000. Ẹ dẹ̀ continue láti máa gbà subsequently títí tí Amosun fi lọ. Gbà tí Amosun lọ, ẹ tún continue láti máa gba owó yẹn títí tó fi accumulate. Ẹ wá ní kí Ọ̀túnba Gbẹ́ngà Daniel kó lọ wá $350 million wá, kí Ìbíkúnlé Amosun kó wá $350 million wá. Ṣé Ọ̀túnba Gbẹ́ngà Daniel tí ẹ fi igi gún olóore wọn ní ojú, tẹ wó ilé ìyàwó wọn, ní kó lọ wá $350 million wá, owó tí wọn ò jẹ? Ẹ̀gbọ́n, ẹ máa ṣe ẹ̀wọ̀n o. Ṣẹ́rí document tí ẹ kọ sí National Assembly láti fi ṣe contract, tí ẹ fi amount ẹ sí, tí àwọn ọ̀dẹ̀ tí wọ́n kóra wọn sínú National Assembly, Ogun State National Assembly, tí wọ́n dẹ̀ sign document tí ẹ fi ta Ogun State pẹ̀lú àwọn contract wèrè tẹ́lẹ̀ ń ṣe pẹ̀lú àwọn Clemburg, tí ẹlẹ́ṣin ọ̀nà títí díẹ̀ pẹ̀ tó yẹ pé fraud òun ni gbogbo ẹ̀. Ẹ̀yin ṣe ọ̀nà wá sí inú Lagos State, ọ̀nà yín nínú Ogun State ẹ̀ rí yẹn ṣe. Ṣẹ́rí àkọ́kọ́ one, Governor Sanwó-Olú pé kí wọ́n dẹ̀yìn lẹ́yìn yín, torí gbogbo ara mọ record yín as ex-convict. Tí ògùn yín tó bá mú everybody, irú ètò fi mú Amosun, tí Amosun ò lè sọ̀rọ̀ láti jẹ́ kí wọ́n mọ nǹkan tó wà láàrin ẹ̀yin méjèèjì, tí Amosun sọ pé àwọn mistakenly láti sign ẹ̀ off. Private jet tó wà lọ́wọ́ yín, Amosun ló ní o. Àwọn ilé tó wà ní ọwọ́ yín, Amosun ló ní o. Document ẹ̀ wà o. Ṣe rí ẹ̀yin àti chief of staff yín àti commissioner for finance yín àti SLG yín, ẹ máa ṣe ẹ̀wọ̀n tẹ́ bá ṣe tán. Gbogbo ilé tí wọ́n rà sí inú Banana Island tí wọ́n fi proxy rà, ẹ láti wá explain ẹ̀, irú iṣẹ́ tí àwọn tí wọ́n wà lọ́dà yín tí wọ́n ń ṣe tí wọ́n fi lè ra ilé sí inú Banana Island.
Ẹ máa explain náà o. So the best thing fún yín òun ni pé kí ẹ come clean, torí àwa jẹ́ kí President Bola Ahmed Tinubu kọ́ mọ̀ pé number one enemy wọn òun ni yín láti day one. Gbogbo nǹkan tẹ́ lọ tẹ́ sọ bẹ́ẹ̀ ṣe lọ dọ̀bálẹ̀ fún Àkárìgbò pé kó má jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu di president, pé Ọ̀ṣínbàjò ní ọmọ títí yín, pé ọmọ ẹni ò dẹ̀ ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kó filẹ̀ kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ṣe ní sìnkójú ti tì yín? Bọ́lá Ahmed ti di president, Ọ̀ṣínbàjò ọ̀hún dà lé ní. Tọ́ṣínbàjò bá mọ̀ pé criminal ní, ex-convict ní, wọn ò ní back yín. Ṣẹ́rí part one òun lélẹ̀ á kí ẹ come clean, kẹ́ lè yọ wá, kẹ́ lè yọ ara yín kúrò ní inú mess tí ẹ kó wa sí ní ọ̀dọ̀ àwọn Chinese company. Ọlọ́run bá kọ́ wa mọ̀ ṣe, ó dìgbà.
Ó wá ń jọ bí ẹni pé season àṣírí tútù la wà Nàìjíríà. Wọ́n kàn ń tú àṣírí lọ́tún lọ́sì, bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà ń complain wípé ẹ kàn ń tú àṣírí ní ojú òtí àwọn ará bíi ọwọ́ ò ká wọn. Ṣùgbọ́n mo fẹ́ fi dẹ́yìn tèmi lójú lórí ìkànnì wípé àṣírí máa tú débì kan tó jẹ́ wípé nígbà náà táwọn ọmọ Nàìjíríà bá wá kọjú ìjà sí àwọn olórí yìí, kò sẹ́ni tó máa lè dá wọn dúró nígbà náà. Gbogbo ayé gan á mọ̀ wípé wọ́n ti ṣe tẹ́ ẹ, kò sẹ́ni tó máa lè dá wọn dúró. Ẹ jẹ́ káṣírí máa tú lọ. Ẹ mọ̀ wò wọ́n ran ibi tí Ọlọ́run fẹ́ fi ti fìyà jẹ wọ́n, ó ti ń fara hàn ẹ. Ṣùgbọ́n gbogbo àṣírí tá a gbọ́ yìí náà, á mọ̀ wá wo ìgbésẹ̀ tán gbé o, torí ìjà wà láàrin gbogbo wọn náà. Bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn o, ojú ayé náà ń ṣe fúnra wọn. Ẹ já kúrò lórí ìyẹn, ẹ já bọ́ sí ọ̀dọ̀ arákùnrin tó kàn yìí. Ẹ á fi fọ́nrán rẹ̀ hàn yín. Arákùnrin tí mo jánu sókè yìí, ó tún sọ̀rọ̀ kan tó mọ́gbọ́n wá díẹ̀ o. Òun ló sọ̀rọ̀ tó náà ń ṣépè fóun lọ́jọ́ sí, ṣùgbọ́n ó sọ̀rọ̀ kan ó mọ́gbọ́n wá. Ẹ já jọ gbọ́ ká mọ̀ bá ìròyìn bọ̀.
Ọmọ ìyá mi, mo fọ Ọlọ́run ọba bẹ́ẹ̀, mo fi ẹlẹ́dàá ìyá àti bàbá ẹ̀ bẹ́ẹ̀, mo fi kàbá bẹ́ẹ̀. Tó bá mọ eré tó lè sá, tó bá mọ ọ̀nà tó lè gbà, má yẹ tó owó tán lọ́wọ́ ẹ o. Má jẹ́ tí owó tán lọ́wọ́ ẹ, má jẹ́ tó owó sáfẹ́rẹ́ fún ẹ o. Mọ bóyá máa máa ná owó ẹ, mọ bóyá máa máa manage ẹ owó ẹ o. Náà rẹ kankan o, alábàárìn nìkan ló kàn ní. Má yẹ tó owó tán lọ́wọ́ ẹ o. Owó ọwọ́ ẹ náà ṣe ń súnmọ́ ẹ o. Ọmọ ìyá mi, tó bá mọ ọ̀nà tó máa gbé gbà tówó ò ní fi tán lọ́wọ́ ẹ, tó gbé gbà o, ọmọ ìyá mi, nítorí owó ọwọ́ ẹ náà ṣe ń súnmọ́ ẹ o.
Má jẹ́ tówó tán lọ́wọ́ ẹ o, ọmọ ìyá mi, má jẹ́ tówó tán lọ́wọ́ ẹ o. Lẹ ti gbọ́ lẹ́nu arákùnrin yìí ẹ̀ nínú bó ṣe ń ká lòlò náà. Message ẹ̀ ó nípọn. Ẹ má jẹ́ kí owó tán lọ́wọ́ yín o, torí bó bá sáfẹ́rẹ́, ìwọ nìkan ló máa kú o. Nsìn tó kù wá tówó tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kọ̀yìn sí ẹ kó ta, tó bá kú wọ nìkan, tèrò ara rẹ pa. Ẹja kò ń bì ẹ àti ń pẹ́jù lórí bí ó ti fẹ́ máa long. Ẹja sáré dé orílẹ̀-èdè UK. Àwọn aláìmọ̀kànmọ̀kàn kan, èèyàn kan ṣe fídíò, ó ní òun ò mọ̀ pé títì tí wọ́n ta, títì tí ó rugged, ó wà ní UK. Bó ló ṣe rò pé ìlú òyìnbó ò ní irú títì bẹ́ẹ̀? Àwọn òyìnbó ló sọ fún ọ pé àwọn ò ní irú títì yẹn, àbí mentality tí Áfíríkà máa ń gbé sórí wípé ìlú òyìnbó paradise ni, kò sí títì tán ta? Ẹ wá wò bó ṣe dàbí Ìkòròdú, UK like Ìkòròdú.
I got onto this road and I had to record it. If I didn't see it myself, màá jiyàn. Ní UK iná sórí. Ṣe ló dàbí ọ̀nà ẹ̀rí gbègbègbè UK o. I won't tell you where I am at. Then Buwọ́lá ṣe, look at this. Oh, can you see? Can you see? Ah, ó ga ọ. Ọ̀dà ìgbà tí ń wọ third world country territory o. Ẹ wò. Gbágungbàgun, kò smooth o. Ẹ ṣáà rí bí mọ́tò ṣe rí. Ẹ ń gbọ́ bó ṣe ń nú gbàgàgbàgà. Look at this. Oh. This is a road. Living road o. Àwọn èèyàn ń gbé bẹ̀. Look at this. Unbelievable. Tó bá sọ fún mi, màá jiyàn. I don't know whether it's a private road o. Ìyẹn ni ìwà yé mi.
Ó jọ bí ẹni pé wọn kì í san tax bí, bóyá torí ẹ̀ làwọn ará bíi tó kọ́lé síbí tàbí tán ra lé síbí náà ṣe ń wòran, torí títí eléyìí bíi ti Kòròdú ní o lórílẹ̀‐èdè UK. Ṣùgbọ́n ẹ má fọ́ òyìnbó ràn yín. Àwa ni a ní mentality ká máa gbé ibi tí ò dáa síta sínú àwòrán wa, ṣùgbọ́n ìlú òyìnbó, ibi tó dáa làwọn máa fi hàn fáráyé. Ibi tí àwọn gbọ́n dé nìyẹn, ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé dúdú ló gọ̀ tó fẹnu ọ̀ra o. Ní báyìí, ẹja wá pùṣe gàdà, káwa náà wá gapá bíi ti bàbá yìí, kábọ̀dì sọ́dọ̀ ọ̀gá wọn, ọ̀gbẹ́ni Bobby. Bàbá yìí, ẹ sáàmọ́ ṣubú kárè gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ̀ bá ń ká lọ o.
Good afternoon, good evening, according to your own weather, wherever you're watching from. How are you doing? It's been a while we've seen each other. Òyìnbó dùn mọ́ lẹ́nu, ìbùkọ́ là ń sọ mi, Yorùbá là ń sọ ń bí. Ẹ káàbọ̀ sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lẹ́ẹ̀kan sí jàre. Ìròyìn tòní la tún mú wá fún yín o. Ìpàdé wọ́n ní ká mọ̀ pé ìpàdé ọlọ́mọ ilé mọ́, ìpàdé ọlọ́mọ ìlú, nítorí ó ti gbọ̀rẹ̀gẹ̀ gígẹ̀, ó ti fẹjú máa lọ́wọ́. A tún ní part two rẹ̀, wọ́n ní part three láàánú báyìí, continuation. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Lónìí, ọjọ́ 24 nínú oṣù kẹjọ ọdún 2024, kẹ̀kẹ́rẹ́ ó wọ̀n lọ náà nù. Adúpẹ́ ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ní òrópin rẹ̀, ẹ̀mí wa ò ní pin sínú oṣù kẹjọ, àáròpin ọdún yìí náà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní kì í ṣe èèyàn. Orúkọ Ọlọ́run náà la fi bẹ̀rẹ̀ ètò lónìí o. Ọlọ́run tí oníkàmọ́ bẹ, ọba tó ba lórí ohun gbogbo. Ọpẹ́ pàtàkì fún Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni fún ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ mọ́ wá àsìkò, tẹ́ ẹ mọ́ fàsìkò lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ tìyín náà. Láì dènà pẹ̀lú, láì fi àsìkò ṣòfò, àwà bọ́ sínú eré ìje báyìí ẹ̀, torí àyábẹ́lẹ̀ ó bẹ́ sí eré, ó bẹ́ ṣiṣẹ́ bá àròyìn náà ni ó bá gbé wọn débẹ̀, bá yànnàná, bá kéde fún Yorùbá Nation, bá wọnú wọn lọ, bá sáná wọlé ẹ. Gbogbo abala ìròyìn tòní náà ló ti wà ní sẹpẹ́ wa, wà mọ́ nà ń bẹ́ ńkọ̀ọ̀kan ìjèjì. Gbogbo àkórí ìròyìn tí àyà ti kólẹ̀ sórí tábìlì mi báyìí, ẹ bá wà, ẹ wò ó, bọ́wọ́ bá dilẹ̀, ẹjọ́ ẹ bá pín kó kálé kó ká oko, kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé a ti dórí ètò lónìí. Ìròyìn tòní ó kún sọ́sọ́, kò sí àṣàdànù ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni fún ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà wa, nọ́mbà àyà wọn ò fi sórí screen ní ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ yín mọ́ sọ pé ẹ̀sìn ń bẹ̀ nígbà tí a bá ń ṣe news. Àìfi news yìí ṣe live o. Ìròyìn tá a mọ̀ ṣe yìí kì í ṣe live o. Ọ̀tọ̀ ní live, ọ̀tọ̀ ní fídíò tá a mọ̀ jù, torí ọ̀pọ̀ láwọn fẹ́ pè wọlé nú ìròyìn. Ẹ̀ lè pè wọlé nú ìròyìn. Ìròyìn lélẹ́yìí, ọ̀tọ̀ ní live show eléyìí a mọ̀ jù ní. Ṣùgbọ́n èèyàn ò ní ká mọ̀ fún yín ní nọ́mbà wa. Ṣùgbọ́n àkíyèsí pàtàkì o. Ẹ mọ̀ pé wọ́n mọ̀ ń kọ́ sára bọ́ọ̀dù pé àkíyèsí pàtàkì, ìwọ kò gbọ́dọ̀ tọ̀ sí bí babaláwo ní ìtọ̀ yín lò. Wọ́n mọ̀ fi lé àwọn èèyàn sẹ́yìn ni, kí wọ́n má bàa tọ̀ síbi tí ò yẹ kán tọ̀ sí. Àkíyèsí tèmi wá ń pè báyìí ó ní lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá pè o tàbí tẹ́ bá send message tí n bá tètè dáhùn, kì í ṣàfojúdi, kì í ṣègbéraga o. Àyà busy lọ́wọ́ yìí nínú summer, ọwọ́ dí, ọwọ́ dí gan ni. Àìmọye àwọn ìyá wa ń bí gan tó yẹ pé àjọmọ́ ń ṣàwàdà. Ìgbà míì wọ́n ti ju message tàbí voice note sí mi láti bí ìjẹta tí ń sẹ̀ mọ́ kà lónìí, wọ́n sì tún dán lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ fààyè lẹ̀ fún àwòkọ́ mọ́di wípé àdẹ̀wà ń bọ́ sọ̀rọ̀ ò dáhùn, torí mo mọ̀ busy lórí YouTube gan gidi ni, torí mo mọ̀ busy nínú comment section YouTube o. Wọ́n mọ̀ ẹ̀ ń bí wípé irú aṣọ mo wá sásọ yóò fáyìn tó ni ọ̀dà òun ò wà gbádá sí ẹ̀ṣẹ̀ ó fàyà bí ẹ̀sìn mi náà rí i pé ọ̀gbẹ́ni Bobby rè, ọmọkùnrin ń wẹ̀ lódò, gbogbo ọmọge ń yọwọ́ ọṣẹ àbẹ́ẹ̀rí. Ẹ mọ́ tún fi ibà ọṣẹ sí o, nítorí gbogbo orúkọ ibà ibà oríṣiríṣi lẹ́ ń fi síwájú ibà. Eléyìí tẹ́ fún wa yìí náà ti tó. Owó ní kẹ́ wá mọ̀ fún wa báyìí. Ẹ rè join member. Láì dènà pẹ́nu, ẹjẹ́ wa máa mú àwọn àkórí ìròyìn fún yín níkọ̀ọ̀kan ìjèjì. Ó dà, nínú àkórí ìròyìn tí ń kọ̀kọ́ mọ́ mú wá sí ojú ìròyìn àti etígbọ̀ yín láti gbọ́ wípé àwọn ọmọ tí wọ́n jí kó lọ, àwọn ọmọléèwé ìṣègùn dókítà tí wọ́n jí kó lọ ní Benue, wọ́n ní wọ́n ti gbà wọ́n padà o. Àwọn ọlọ́pàá wá fi léde, wọ́n ní a ò san éèpìnì débi pé a san kọ́bọ̀ tá a fi rí àwọn ará bíi gbà. Wọ́n wá ní bó lẹ́sẹ̀ gbà wọ́n, gbogbo bọ́n ṣe rí wọn gbà. Ṣé wàá rí àwọn ajínigbé mú, àbáwọn tí wọ́n jí gbé nìkan ni wọ́n rí gbà? Àwọn wo ni wọ́n tún kún wọn? Gbogbo ẹ̀ náà láàmú gbọ́ nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Nínú àkórí ìròyìn míì tí ó mọ̀ tẹ̀lé láti gbọ́ pé ajá ń sáré, owó ń jóná o. Níbo ló ti ṣẹlẹ̀? Wọ́n ní àrífín ńlá lélẹ́yìí, bàbá ń dáná, ọmọ ń wẹ̀pọ̀n. Wọ́n ní kí ló fẹ́ fa gbogbo pálapàla ìṣó àpàlà táwọn ọmọ South Africa ń ṣe sáwọn awakọ̀ Bolt lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n wà ní South Africa, wọ́n wá order fún Bolt. Èmi ò tí ẹ̀ mọ̀ pé easy bó ló ṣe easy. Bẹ́ẹ̀ náà ni ìkan lára àwọn agbẹnusọ Bolt ní ó easy o, wé kò síbi tẹ́ ẹ̀ ti lè order. Ó túmọ̀ sí pé mo ṣe wà ń bì, mo lè order fún Bolt, mo lè order fún Uber, ó ṣeé ṣe mo lè order fún èèyàn ní Nàìjíríà. Ẹnu kó kàn fi àdírẹ́sì ẹni yẹn sí ní Nàìjíríà ni. Wọ́n ní táwọn yẹn ń ṣe rèé. Wọ́n ní tán bá sì ti order, wọ́n á sì cancel ẹ̀. Làwọn dẹ́rẹ́bà Bolt wá ń forí lura wọn, wọ́n ń pàdé ara wọn ní bus stop pé ṣé àwọn order mi nísìn? Ìmí náà tún débẹ̀ ní èèyàn kan order mi nísìn, èèyàn kan South Africa ló sì ń ṣe. Wọ́n wá wò pé kí ló fẹ́ fa gbogbo mọ̀nàmọ̀nà tí àwọn ọmọ South Africa ń ṣe sí àwọn ọmọ Nàìjíríà. Làwọn Nàìjíríà bá ní ó dáa, àwọn ọmọ táwọn ó ṣe náà bá mú fóònù wọn, wọ́n fún yín, wọ́n jábọ̀ fún yín nínú ìròyìn lónìí. Kí ni táwọn ọmọ Nàìjíríà sí fún ọmọ South Africa ṣe? Bí Bolt làwọn ọmọ South Africa ń order.
Kí ló fà á tó fi ń order rẹ̀? Ó dà á wà á sọ táwọn ọmọ Nàìjíríà ṣe fún yín. Akẹ́hìndé gbẹ̀gbọ́n Yorùbá ló sì bọ̀, wọ́n ní àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Àdágbẹ̀yìn ti Nàìjíríà wá ń dùn wọ́n nísìn. Àgbẹ̀yìn débẹ̀ tààràtàrà nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà nínú ìròyìn míì tí eléyìí fẹ́ mọ́ jọmọ́ political, ó farapẹ́ òṣèlú. Wọn lóhun tó yẹni ló yẹni o, okùn ọrùn òye adìyẹ sódà bí àwọn tọ́ọ̀gì ṣe dojú ìjà kọ Murtala Àjàká tó fìdí rẹmi nínú ètò ìdìbò gómìnà tí ọ̀rọ̀ sì délé ẹjọ́. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ilé ẹjọ́ gíga ti Supreme wọ́n ti wá dá Òdòdó, ìyẹn gómìnà ti ìpínlẹ̀ Kogi, òní wọ́n dá láre o. Kí ló wá dé tí àwọn tọ́ọ̀gì tí wọ́n fi gbá ti Murtala, ẹni tó jẹ́ aspirant, ìyẹn gómìnà fún ẹgbẹ́ SDP ní Kogi? Kí ló dé tí wọ́n fi gbá tì nínú ilé ẹjọ́ Supreme náà ni o? Bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe gbá tì, Ọlọ́run ló kó yọ, ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá. Àmúkúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni ní ìpínlẹ̀ Kano, ibẹ̀ láti gbọ́ tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bu ẹnu àbùkù lu ìkànnú àwọn ọmọ late Ado Bayero tó ti fìgbà kan jẹ́ emir. Àwọn ní àá sọmọ tòsí níran ọba ní Kano ní. Kí ló ṣẹlẹ̀? Ìkànnú ọmọ wọn lóbìnrin ló ń bá gómìnà Yusufu ní ìpínlẹ̀ rẹ̀, yẹn ìpínlẹ̀ Kano, tí ń bá sọ̀rọ̀ wípé fún wa ní ₦150 million. Làwọn kan wá rò pé èmi tí ẹ̀ kọ́kọ́ rò pé sọ ṣiṣẹ́ owó sí i lọ́wọ́ ni, kí ló fẹ́ fi ṣe? Ó náà fẹ́ fi lọ ra lélẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà lanu àà nítorí pé kí ni? Ó ní wọ́n ń fìyà jẹ àwọn. Ó lọ́mọ ọba tí wàá fẹ́ mọ́ ọ̀dọ́mọ ẹrú, ó lọ́mọ aláṣọ ó ti fẹ́ mọ́ wàkísà, ó lọ́mọ ẹlẹ́ran tí ọ̀rẹ́ dì jẹgungun. Náà wá wò pé bó o bá tiẹ̀ wá ń jẹgungun tó yẹ kó ọmọ ṣe bámbíàlà sọ́dọ̀ Yẹ́sùfù, só ní nǹkan pọ̀ pẹ̀lú Yẹ́sùfù ni, ìyẹn gómìnà ìpínlẹ̀ Kánò, àti pé bàbá rẹ̀ ti kú. Ṣé Yẹ́sùfù ló ní kọ́mọ̀ pín ogún bàbá rẹ̀ kàn yín ni? Kí ló dé tó wá ń béèrè owó òlù 150 million? Sẹ́tọ̀ òun béèrè bí ẹni pẹ́ tọ́ rẹ ni. Kí ló fa mọ́kọ́mọ́rò àgbẹ̀yìn débẹ̀ nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà la gbọ́ pé obìnrin kan dáná sun ara rẹ̀ ní ìpínlẹ̀ Jigawa. Nínú àkórí ìròyìn míì, àmúkúlẹ̀kúlẹ̀ rẹ̀ wà fún yín ká tó parí ìròyìn lónìí nínú àkójọpọ̀ ìròyìn. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọ́n ní kí ló dé tí àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí tí wọn ò ṣe lọ síbi ètò òsìnkú Àdùkẹ́ Gold? Àwọn ẹbí sọ̀rọ̀, ẹ wá gbọ́n tí àwọn ẹbí sọ o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ wọn ní ohun ìdúró fún gbèsè làwọn ọmọ Nàìjíríà. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, ṣùgbọ́n iléeṣẹ́ àwọn kan ní tá ń sọ bẹ́ẹ̀. Gbajúgbajà olórin takasúfèé tó ti fìgbà kan gba Grammy, Burna Boy, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ló sọ̀rọ̀ yìí níbi ìfọ̀rọ̀wérọ̀ kan o. Kí ló dé tí Burna Boy fi sọ adúrò ọ̀rọ̀ yìí sí orílẹ̀-èdè Nàìjíríà? Abájọ àsáwọn èèyàn mú tọ́ wọn kàn fẹ́ sọ̀rọ̀ ni. Ó dáa, àwa mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí. Ní báyìí, ẹja wọnú abala sánáwọlé, ìròyìn sánáwọlé táwọn mú wá fún yín. Ibẹ̀ láti gbọ́ tí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àwà, lẹ́nu ọjọ́ 3, ó tiẹ̀ ń jọ bí ẹni pé ọwọ́ pálábá wọn ṣẹ́gi gan ni. Wọ́n ní Àwà Sanni tó kó ẹ̀pà gbígbẹ sínú gálọ̀nù epo pupa pẹ̀lú ọmọ ọdún 2 tó mú lọ́wọ́ tó ń lọ láti Nasarawa lọ sí Katsina. Ó yà lẹ́nu pé ó kó ẹ̀pà sínú ẹ̀pà gbígbẹ. Ẹ̀mọ́ tí ń jẹ́ ẹ̀pà gbígbẹ? Ẹgbẹ́ èèyàn mi, kí ní jẹ́ pà? Wọ́n bá ní nǹkan ẹ̀pà. Ẹnujọ́ 3 yìí la sọ̀rọ̀ ìrèké. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìrèké, wọ́n rò pé ìrèké Oníbùdó là ń sọ. Kì í ṣèrèké Oníbùdó. Ọ̀pá kan báyìí ni, ọ̀pá arin tútù tó wá mọ́ kó ẹ̀pà sínú rẹ̀, ẹ̀pà gbígbẹ. Wọ́n ní arábìnrin náà ti ká tí tó kó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀pà sínú gálọ̀nù epo pupa. Ibo ló wá ń lọ? Ibo ló ti ń bọ̀? Ta ló fẹ́ lọ kó fún wọn? Katsina ló ń lọ o, láti ìpínlẹ̀ Nasarawa ló ti ń bọ̀. Wọ́n ní nígbà tí wọ́n tú iṣu désàlẹ̀ kòkò, tí wọ́n tú dé ìsàlẹ̀ pọ́ọ̀tì, tí wọ́n tú jollof rice tó jóná fẹ́rẹ́fẹ́ dé bottom pot désàlẹ̀, tí a mọ̀ pé gbogbo tí wọ́n dùn lára jollof rice, ìsàlẹ̀ pọ́ọ̀tù ni wọ́n wà. Wọ́n ní nínú àpò rẹ̀ arábìnrin náà ni wọ́n bá ₦78,500 ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún bá fóònù kan ń bẹ̀, wọ́n bá kíní ìfọnu bíi mọ́ clean, wọ́n bá ń bẹ̀. Wọ́n ní àbàrà fi ń sanyín ní Doma Local Government ni ó ti ń bọ̀ o. Ibẹ̀ ló ti gbé ọta àbọ̀n tó pọ̀ yìí lọ́wọ́. Àwọn tí ń ṣiṣẹ́ fún àwọn agbésùmọ̀mí, wọ́n ní múra bí èèyàn gidi, wọ́n máa ń múra bí àwọn ẹlẹ́sìn ni. Wọ́n wàá máa kọrin ẹ̀sùn biribiri pé bòmí o, ibo ni ọlọ́kọ̀ ń wà ọ lọ? Ó ti wà ó dé inú gáló báyìí. Ọwọ́ àwọn agbófinró ti bá wọ́n sì sọ pé yóò fojú ba ilé ẹjọ́. Bẹ́ẹ̀ náà sì ni àwọn ó ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn débi gẹ́ débi wípé yóò sọ ẹni tó rán, torí àwọn ò kàn fẹ́ máa mú àwọn tó ń ránṣẹ́ nìkan, àwọn fẹ́ máa tọ́ abẹ́rẹ́ wọn débi òwú. Àwọn fẹ́ mọ okùn tó wà ń di abẹ́rẹ́ wọn, pé abẹ́rẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ó lókùn ń dì í, wípé kì í kàn ṣe káwọn máa bọ́ sórí ẹ̀rọ ayélujára, káwọn máa yọ̀, káwọn máa yọ̀, káwọn máa dunnú pé àwọn ti mú èèyàn kan tó kó ọta àbọ̀n.
Ebi èèyàn kan ló fẹ́ lọ kó fún. Ebi ọta àbọn tó pọ̀ yìí, ṣe bí ìbọn kan ni wọ́n fẹ́ kó ọta àbọn sínú rẹ̀ tán fẹ́ lò? Ṣe bí àwọn ìbọn kan ni wọ́n máa lo ọta ìbọn yìí fún? Kí ló dé táwọn òkúkú farabalẹ̀ kàn án tọ̀ ọ́ bọ́n ṣe tọ̀ ọ́ dé ibi tí àwọn ìbọn ẹ̀ àti àwọn jàǹdùkú yìí wà, pé káwọn ṣe bọ́n ṣe ṣe kó lè rí bó ṣe yẹ kó rí, pé ọkọ tí wàá sún síwájú nínú ètò ìwádìí agbófinró wípé àwọn ò fimú fílẹ̀, àwọn ò sì mú àwọn jàǹdùkú yìí, wípé àwọn fẹ́ fọ ìgboro mọ́. Tá à ń sọ fún yín náà nù, ẹ mọ̀ mọ́ dúró kán kó àwọn èèyàn, ẹ mọ̀ mọ́ dúró kí wọ́n jí àwọn èèyàn gbé mọ́, ẹ mọ́ dẹ́kun ẹ̀. Eléyìí ni ó jẹ́ kí àlàáfíà tó lé tóko. Táwọn tó fẹ́ wá dókòwò tán bá ń gbọ́ ìròyìn wípé àwọn kan fẹ́ jíyàn gbé, ọlọ́pàá mú wọn, àwọn kan fẹ́ jíyàn gbé, civil defence mú wọn, àwọn kan fẹ́ jíyàn gbé, àwọn army mú wọn, àwọn navy mú wọn, ẹ rí wípé gbogbo ìkòwò, gbogbo ìdókòwò tẹ́ ń pariwo káwọn èèyàn wá dókòwò yìí, wọ́n wà lọ́wọ́ ẹ̀rọ ni. Ó dá o, ìròyìn sánáwọlé tá a ní fún yín lónìí nìyí o. Ní báyìí, á wà wọnú abala tó kàn. Abala kí ló kàn wọ̀nyí, èèyàn mi ń lé ṣe é rántí? Abala comment section wa ni ẹ à ní pẹ́ rárá lórí ìròyìn tòní. Àkọ́kọ́ nú ẹ̀, ibẹ̀ láti rí ọ̀dà wa kan 92 ọlámi Arab money, wọ́n lówó Arab làwọn náà. Wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹ dákun, ṣé kò léwu fún ará òkèèrè ó ní owó lórí báǹkì Nàìjíríà tá a bá pín tán?" Mo wá rẹ́rìn, mo ní máa fèsì nú ìròyìn. Èsì yín rèé o. Ká tó pín, kí Nàìjíríà tó pín, torí ẹ̀yin lẹ sọ̀rọ̀ pínpín bí ẹ̀, torí àwa ò wá kí Nàìjíríà pín. Yorùbá Nation àwa fẹ́ lọ ní kò kàn wá. Àwa òmìnira tiwa làwa ń wá. Àwa ò sì nítorí pàǹwó òmìnira ká ní kí Nàìjíríà pín. Ẹni tó bá wù kó dúró ní Nàìjíríà, ẹni tó bá wù kó rí mí ń bẹ, ẹni tó bá wù kó mọ́ jẹ́ náà kó mọ́ bọ́ jórúkọ ń bẹ̀. Bọ́lọ́n bá ti fún wa lómìnira wa tá a ti gbà báyìí, kó tó dìgbà náà, brọ́dà mi, kẹ́yìn náà yá lọ gba owó yín báǹkì, ara òmìnira yín nù. Owó yín ò gbọ́dọ̀ ṣẹ́kù nù. Àtàtẹ́ ti fẹ́ kó nu Nàìjíríà, kí lẹ kó nǹkan sura yín síbẹ̀ fún? Àwọn bá ẹ lè gbé ilẹ̀ yín kúrò, ẹ lè gbé ilé yín kúrò, torí bá a bá ti gbòmìnira, àwa náà ti dá dúró àti dorílẹ̀-èdè. Ṣùgbọ́n àwọn báǹkì tó bá wà ń bẹ̀, ó ṣeé ṣe kó jọmọ Yíbò ló ní báǹkì yẹn, ó ṣeé ṣe kó jọmọ Haúsá ló ní. Kí láá ṣe? Ẹ tiẹ̀ kọ́kọ́ gba owó yín kò ń bẹ̀ náà, torí wọ́n máa recapitalize wọn nínú orílẹ̀-èdè tuntun Yorùbá Nation. Ẹ kọ́ gba owó yín kò ń bẹ̀ náà kó tó dìgbà náà. Bọ́sẹ̀ wọ́n ṣẹ́nu o, ẹ mọ́ dúró di kó pín kẹ́ tó gbowó yín o. Bẹ́ẹ̀ náà ni nínú comment tó tẹ̀lé láti gbọ́ tí Ọláníyì James tó ní, "Ọ̀gbẹ́ni Bobby, good morning, ẹ kú ojúmọ́ o, mò ń gbádùn ètò yín. Èmi fún yín ní ibà afẹ́fẹ́ àbí ibà afẹ́fẹ́ Yorùbá Nation." Kí láti wá sí báyìí? Ẹ mọ́ fún mi ní nǹkan kan mọ́, owó ni ẹ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ fún mi ní nǹkan kan ní ibà oyè. Oyè ti tó gẹ́, ó ti tó gẹ́ báyìí, oyè ti tó gẹ́. Ẹ jọ̀ọ́, ibà afẹ́fẹ́ yóò yẹ ẹ wo tún ní ibà afẹ́fẹ́. Ọlọ́run ló ní afẹ́fẹ́ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ló ní afẹ́fẹ́. Ẹ ṣe. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá tún bóyá kákú ṣe báyìí, gbogbo ẹ̀ ń bá fún mi lóyè yóò sanwó oyè. Gbogbo ẹ̀ ń bá tó ń fún mi lóyè báyìí yóò sanwó oyè fáàyà. Ó dá o, ẹ ilé ìtawà mọ́ mú dọ́ní sí All Stars. Wọ́n ní àní ìròyìn yìí ti kọjá tọlọ́mọlé, ó ti di ìròyìn gbogbo ọmọ ìlú, agboolé kò gbà wá mọ́. Ṣé ẹ fẹ́ ká máa jókòó lórí ara wa ní? Ọ̀gbẹ́ni Bobby, All Star ló sọ bẹ́ẹ̀. Ó ní mo kọ́kọ́ fi bèrè ètò tí mo sọ fún yín pé èèyàn wa kan sọ fún wa wípé ìpàdé yìí ti kúrò ní tọlọ́mọlé, ó ti di tọlọ́mọ lù ú. Ó dá ẹ̀sìn ṣeun ẹ̀ ní jókòó lórí ara yín. Á gba àga sí bóyá O2 Arena O2 láwọn lò ní ìsìn. Àti gbọ́ ọmọ yọgbọ́n wọn ní Davido àti Obi Cubana Priest ẹ̀ ní o, kì í ṣe Obi gangan o. Wọ́n náà fẹ́ ra Arena O2 ní UK. Ẹgbọ́, ṣé lóòótọ́ ni? Ó dá àwọn eléyìí táwọn ọmọ dọ́ nísìn nínú abala comment section. Ó ní tí Ògúnrìndé Adébísí, wọ́n ní ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ní Bobby, èmi náà bá wí. Wọ́n ní káàbọ̀ o, àdúpẹ́, Ọlọ́run yóò jẹ́ kó túnbọ̀ dára fún ẹ ní orúkọ Jésù Olúwa wa. Wàá máa mọ̀ ọ́ ṣe o, àmì àṣẹ. Ọ̀gbẹ́ni Sánáwọlé tíátíá àyábẹ́lẹ̀ ó béèrè màmí, ẹ ṣeun sí àdúrà yín ti gbà lórí mi. Mo gbé itó àdúrà mi, ó gbà náà nù, èmi náà ti dán an lóhùn. Bẹ́ẹ̀ náà ni Dorcas Jalo láti orílẹ̀-èdè Netherlands. Mo mọ̀ wọ́n dáadáa, ọkùnrin mo tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé wọ́n pè wọ́n DJ, ṣùgbọ́n wọ́n ní Dorcas obìnrin là wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, also known as Ibà Ìròyìn sharp sharp, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà ni ẹ wọ́n jà pẹ́ Victoria Jesu Detiba, wọ́n ní, "My brother, I always laugh when you are talking about American news." Ẹ ṣé o, ẹ ní rí bànújẹ́ mọ̀ rẹ́rìn náà ni. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé ẹ̀ńdọ́gbọ́n sọ fún wa pé àmọ́ News Amẹ́ríkà káàbí kò yé wa tó o, torí èèyàn kan wọ́n ti fọ̀bọ lọ àbí wọ́n ní káwọn sọ bẹ́ẹ̀ mọ́ sí Amẹ́ríkà làwa wà ní Trump ní ó wọlé. Àwọn ò sì sọ pé Trump ò ní wọlé àbí òun ní ó wọlé, ṣùgbọ́n téèyàn bá wà lẹ́yìn Kamala làwa fọwọ́ sí. Àwọn ará wa tó sì wà lamẹ́ríkà ń bí náà, Kamala náà ni wọ́n tẹ̀lé. Kí wàá ní bẹ́ẹ̀ náà ni ìyàwó Olúfúnkẹ́ Fájimólú, wọ́n ní "I want Kamala." Ẹ̀hẹ́n, àti ìkófánlẹ̀ ìfà ti ń ṣe. Wọ́n ní "I want Kamala." Mo ti ẹ̀rù pa àmàlà ní abáyọ kí ẹ̀yin àmàlà yín ó mọ̀ já sí. Wọ́n ní "I want Kamala to be the next president of USA by God's grace. I don't want Trump at all." Is ẹ̀wọ̀n jẹ́ àkàyẹn tán torí YouTube. Bẹ́ẹ̀ náà ni Títí Láyọ̀ Òyebánjí, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby yẹ jọ́ nípa àwọn tí wọ́n ń fọ epo kerosene. Èmi fẹ́ kí ìjọba ṣe ètò fún àwọn ènìyàn yẹn kí wọ́n máa fọ epo wọn lábẹ́ ìjọba, pé kí ìjọba fún wọn ní ìwé ìfọpo. Ṣe bí wọ́n sọ wípé kò síṣẹ́ ń gbòòrò. Ẹ iṣẹ́ kan lélẹ́yìí tán ti yàn fúnra wọn, kí ìjọba sì fún wọn license. Òjúbà náà lọ kó kú bí kú rí pé àwọn NNPC gan ń gbé kerosene mọ́. Kí ló wá dé tí wọ́n fẹ́ mọ̀ díbẹ̀ pátán fẹ́ mọ̀ sọ́nà síbẹ̀? Ẹ kíjọba sí bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ ṣe ìyá wa fún ìmọ̀ràn tó tọ́ yẹn. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Sadé Fagbọ́lá, wọ́n ní àwọn ìjọba náà ṣe ilé ìgbọ̀nsẹ̀ fún wọn. Ṣé bí ìgbọ̀nsẹ̀ bá ń gbọ̀n wọ́n, kí wọ́n lọ ṣe ìgbọ̀nsẹ̀ sí ara wọn ní kán yàgbé ara wọ́n? Ní ó jẹ́ wọ́n ní wọn ò jẹ̀bi rárá, ìjọba ni ò ṣe ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe. Express money. Bẹ́ẹ̀ náà nìyàwó kan náà sọ, wọ́n ní nílùú èbó wọ́n náà wọ́n ṣe ilé ìgbọ̀nsẹ̀ sí express. Mo ní à, èmi ò rí ilé ìgbọ̀nsẹ̀ ní express bí rí o, bóyá lọ́dọ̀ tí wọ́n sẹ́ mọ̀ wípé Amẹ́ríkà, ṣùgbọ́n tán máa ń ṣe ń bí àwọn mobile toilet, ó máa ń wà káàkiri. Mobile toilet máa ń wà at different interval. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Níkẹ́ Elegance, torúkọ wọn ń jẹ́ Adéníkẹ́ Adéjùmọ̀ Bánkọ́lé, wọ́n ní Bobby, also known as President. Ah, president bó president up ní ẹjẹ́ ó jẹ́ o, ṣùgbọ́n kò yé mi, ó yé wọn jù á lọ. Wọ́n ní máa báṣẹ́ rẹ lọ, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn lọ̀rọ̀ wọn ti wá yé mi. Wọ́n ní máa báṣẹ́ rẹ lọ, máa báṣẹ́ rẹ lọ. Wọ́n tuntun sọ lẹ́lẹ́kejì, iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn o, gbé wọn débẹ̀, máa báṣẹ́ rẹ lọ. Ẹ ṣé ìyá mi, yọ̀ọ̀dà fún àjọkọ̀wọ́rìn débi gíga ni o. Bẹ́ẹ̀ náà ni Shem Logan, wọ́n ní Nigeria can never develop to the level of first world countries. Kámọ́ wò ó, Kamala ní o, Trump, Mr Digbolugi tá ń sọ bẹ́ẹ̀, Ọlábọ̀dé Ọlájúwọ̀n ló sọ bẹ́ẹ̀. Hope alive, àwọn ní àmì lórúkọ Jésù. Ìyàwó evangelist, orúkọ Jésù ìjìnà sẹ́nu wọn. Eléyìí táwọn àmọ́ fi káde gbogbo ẹ̀ lẹ́wọ̀n ní Sunday Adéyẹmí, wọ́n ní "I always enjoy your ìròyìn and the humour and proverbs. How do I become a member?" Ó dá, ẹ jẹ́ ń gbọ́ eléyìí torí owó ló bá dé. Bó tiẹ̀ ṣe 99 cent tí owó membership tó mọ̀ san lóṣooṣù, ara ẹ̀ náà ní ṣòkòtò ọlọ́pàá. Wọ́n ní mo wá dán lóhùn, mo ní ẹ ṣeun o, okay, thank you so much. To become a member, just click the join button close to the subscriber button. You will be prompted. Mo ń sọ̀rọ̀ bí àwọn US button àbí àwọn UK ni wọ́n sọ bẹ́ẹ̀, button is a button. Ẹ jẹ́ ìsàlàyé jáde, ẹ mọ̀ dá èbò tí ń kó sí mi lẹ́nu, mo mọ̀ bí tó ti wá. Join button kí jẹ́ ń ṣe kàrámọ̀ ọjà ajé. Join button lẹ́tẹ̀ ibi tẹ́ ẹ ti subscribe hùn, bóyá èsì tí subscribe, bí tí subscriber button wà, subscribe lórí YouTube. Ẹ ṣe níbi tí wọ́n kọ subscribe sí, tẹ́ ẹ bá ti subscribe, á ti fi ed sẹ́yìn, á fi subscribed. Tẹ́ ẹ bá ti subscribe, á kàn gbé subscribe síbẹ̀, kò ní fi ed sí. Tẹ́ ẹ bá tẹ̀ tán ni ó fi sí. Jẹ́ wá rí wájú ẹ̀, button kan náà wà wájú ẹ̀, wọ́n fi join sí, ìyẹn ní kẹ́ ẹ tẹ̀, yóò gbé step by step bẹ́ẹ̀ ṣe ṣe, yóò gbé wá fún yín. Bẹ́ẹ̀ náà ní níbi ẹ̀yin subscribe, kí ní aago ẹlẹ́pọ̀n kékeré òun ó wà ń bẹ̀, ẹ tẹ̀ òun náà kẹ́ ẹ lè mọ rí notification, ìyẹn message pé anytime tá a bá wá sórí program, bóyá ju program ní o, ajú news or a ṣe live show, ẹ lè tètè rí. Kò ní júbà lọ lórí ìbẹ̀wò. Ẹ mọ̀jà fi àkókò ṣòfò. Ẹ̀yìn èèyàn wa, ẹ̀já wa mọ̀ wọnú agbami ìròyìn lọ́wọ́, ẹ̀ka mọ̀ lúwẹ̀ẹ́, ká wa mọ̀ mú ìròyìn wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì. Ẹ̀ kò ní pẹ́ lónìí rárá, á ṣe ní kánmọ́kánmọ́ ni, á ṣe ní pápápá bí àwo bàbá àsọ̀nà. Ẹ wá wá nǹkan fìdílé o, kẹ́ ẹ wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́ àti nǹkan panu, kẹ́ ẹ máa fi sọ̀rùn àjìjà. Ẹ má jẹ́ kéèyàn kankan distract yín. Bó bá sì jẹ́ ibi iṣẹ́ ló bá yín, ẹ wá kíní earpiece kékeré òun, kẹ́ ẹ fi sínú etí, kẹ́ ẹ máa bá ṣẹ́ lọ, kẹ́ ẹ máa gbọ́ ìròyìn ọ̀gbẹ́ni Bobby Àtàyà. Àkọ́kọ́ nù àwọn àkórí ìròyìn tí a wà á sọ di ìròyìn àkójọpọ̀, ẹ ṣe mọ̀ pákórí ẹ̀ la fún yín. Ó láwàá yànnàná tá a fẹ́ lójú nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ amẹ́nubá ti àwọn ọmọ ilé ìṣègùn, Àwọn ọmọléèwé ìṣègùn dókítà tí a gbọ́ wípé wọ́n ti dóòlà ẹ̀mí wọn, wọ́n ti gbà wọ́n wálé lọ́wọ́ àwọn ajínigbé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, a bá wọn yọ̀ o, torí òbí làwa náà. Bẹ́ẹ̀ bá sì fẹ́ mọ abiyamọ gidi, bí nǹkan bá ṣe ọmọ ọlọ́mọ níṣẹ́jú rẹ̀, yóò mọ tara ní bí ẹni pé ọmọ rẹ̀ ní nǹkan ṣe. Abiyamọ wọn pọ̀ lórí bí àwọn abiyamọ gidi. Bẹ́ẹ̀ náà àwa ọkùnrin náà bá bíamọ apọ̀ ń bí, àwa kò sí bàbá àlè ń bí, bá bíamọ ló pọ̀ nínú wa ń bí. Ara ọmọ mọ́ ta wá ẹni tára ọmọ bá ti ń ta. Eléyìí ló dífá fún iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi léde láàárọ̀ yìí ní kùtùkùtù hàì. Wọ́n sọ, wọ́n ní tactical and professional ní èdè tí iléeṣẹ́ ọlọ́pàá lò nínú àtẹ̀jáde wọn o. Wọ́n ní yíyọ ẹkùn tójó kọ́. Wọ́n ní báwọn bá ṣe rẹ̀ sọ fáwọn, wọ́n ní kẹ́ẹ̀kí àwọn kẹ́yìn àwọn. Wọ́n ní bẹ́ẹ̀ bá sì yin àwọn, wọn láwọn ó ṣe bí aláǹgbá tó bẹ́ látòrí igi ìrókò, tó bẹ́lẹ̀, tó kígbe hàn hàn, tó mi orí ẹ̀, tó ní bẹ́ẹ̀ yẹn kan ò yín òun, òyìn bẹ́ẹ̀ yẹn kan ò yín òun, òun ó yinra òun. Wọ́n ní táwọn bá máa ṣiṣẹ́ àwọn máa ń ṣe kó dójú àmì ni. Wọ́n ní àwọn ò san épìnì débi táwọn ó san kọ́bọ̀ fún àwọn ajínigbé kankan. Wọ́n ní àwọn ò san kankan o. Wọ́n láwọn kan sì wà ń gbé káàkiri pé wọ́n ti lọ sanwó ni, àwọn ti ya sáré gbà wọ́n lẹ́yìn. Ọmọ Nàìjíríà gan lẹ́nu mẹ́fà ní àwa là ń sọ pé àwọn ọlọ́pàá kan fi iṣẹ́ kún iṣẹ́ wọn. Wọ́n sì tún ti wá fi kún báyìí. Ẹ tún ní pé kì í ṣe bẹ́ẹ̀, kì í sì ṣe bí ọmọ Nàìjíríà náà. Àwọn ọlọ́pàá náà, àrèǹjì ti pọ̀ jù, ààrẹ wọ́n àrèǹjì ẹ̀ ní Ọlọ́run ṣàánú wa. Ẹ ṣáàjà arójú wọn sàn lẹ́gbàá lẹ̀. Ṣùgbọ́n èmi gbàgbọ́, àyà náà sì gbàgbọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní lóòótọ́ ni, ó ní wọ́n ti tú gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá ilé, àsì dúpẹ́ pé nǹkan kan ò sẹ̀mí wọn o. Bẹ́ẹ̀ náà ni nínú àkọọ́lẹ̀ ọ̀gá ọlọ́pàá tí wọ́n bá wa sọ̀rọ̀ yìí, ìyẹn agbẹnusọ ọ̀gá ọlọ́pàá, wọ́n ní inú igbó Ntukon ní àwọn ọmọ ẹgbẹ́ ológun ọlọ́pàá tí wọ́n ti tú wọn sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà míì torí kó yọ wọn lábá wọn kan bẹ̀ tán dè mọ́lẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kì í sáwọn 10 nìkan náà kó, àwọn tíṣà wọn wà ń bẹ̀ o, àwọn lẹ́kítọ́rà, àwọn dráìvà, torí àwọn 10 là ń pariwo, dẹ́rẹ́bà náà wà ń bẹ̀ tó gbé wọn lọ, tó ń wà wọn lọ iwájú lọ́lọ́ ọkọ̀ wà mí lọ. Inú igbó ni wọ́n padà bọ̀rí sí, kọ́lọ̀ mọ̀jẹ́ kọ́kọ́ wa darí sínú igbó. Eléyìí ló wá dífá fún wípé wọ́n ní àwọn èrò tán gbàlẹ̀ ní ìsìn wọn náà ju 10 lọ o. Wọ́n ló yẹ ká gbóríyìn fáwọn ẹ̀ka aláàbò tó ṣiṣẹ́ takuntakun yìí. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan tó ti wá ń wá fífín di kókó wọn tí ẹ̀ kì í jẹ́ ó balẹ̀ kan tó sọ̀rọ̀. Wọ́n sọ wípé ńgbà tẹ́ wá ti gba àwọn tí wọ́n kó lọ, tẹ́ fi tactical àti professional gbà wọ́n lẹ̀, wọ́n ní àwọn tó jí wọn gbé ń kọ́. Wọ́n ní kí ló dé tẹ́ ẹ̀ ṣe fi tactical àti professional kẹ́ ẹ fi mú àwọn tó jí wọn gbé náà? Lèmi náà bá ní òótọ́ mọ̀ ni ẹlẹ́gbà wọn lẹ̀, sáwọn yẹn sá lọ ní sọ́n fi àwọn tán jí gbé lẹ̀ ni, ṣé wọn fẹ́ gbowó mọ́ ni? Kí ló fà á? Ṣùgbọ́n wọ́n nígbà tí helicopter àti ntán pè ní drone, ẹyẹ bèbí tán pè ní drone, wọ́n ní àti tactical vehicle, wọ́n lòun náà fọ́n sínú igbó. Èyí tí ń ṣiṣẹ́ lókè ń ṣiṣẹ́ lókè, bẹ́ẹ̀ náà ni yọ́ mọ̀ dún, ìyẹn helicopter. Bẹ́ẹ̀ náà ni drone kéékèèké bí aeroplane kéékèèké hùn, wọ́n ní ìyẹn náà penetrate. Wọ́n survey gbogbo bẹ̀, gbogbo inú igbó ń tukọ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n survey bóyá eléyìí làwọn eléyìí ti wá rí tó bà wọ́n lẹ́rù náà yá abẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ pé kàkà táwọn ó fi dúró ń bì, táwọn ó mọ béèrè owó rọ́kan, ọ̀rọ̀ yìí ti kọjá báwọn ṣe ń ro. Ìjọba Nàìjíríà ò fẹ́ sanwó kankan, ó sì dá bẹ́ẹ̀. Èmi ò tiẹ̀ lọ́wọ́ sí kán wọ́n sanwó, mi ò lọ́wọ́ sí, torí ó ń jọ bí ẹni wípé wọ́n fi ń ṣe business ni. Ẹ rí wípé ara ń kan Gaza, àwọn ilẹ̀ Haúsá, àwọn Haúsá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nítorí ìjọba Tinubu yìí, ó ń jọ bí ẹni pé kò tiẹ̀ ràn wọ́n pé òun ó san owó kíni, ransom, òun ò san rí nígbà tóun wà lẹ́kọ̀ọ́. À òun wà wọn san ransom ń bí, ó jọ bí ẹni pé wọn fẹ́ san ransom fáwọn ará bí o. Àwọn ọmọ Nàìjíríà kan wọ́n sì láwọn nífẹ̀ẹ́ sí, àwa náà nífẹ̀ẹ́ sí, àyà náà ní inú òun dùn sí kọ́ wọ́n san ransom kankan. Àìmọye àwọn tí yà ń jẹ, èèyàn kan wà máa gbé èèyàn, yóò máa dẹ́rù bàlù, yóò máa dá wàhálà lẹ̀, yóò máa dún mọ̀ọ́rù mọ̀ọ́rù, yóò máa dún kùkù lájà mọ́ àwọn ọmọ onílùú. Ẹ tún wá máa fi owó bẹ̀ wọ́n pé kò jọ́, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n wọ́n ní kẹ́ ẹ fi iṣẹ́ kún iṣẹ́ yín o. Wọ́n ní ó pè yín kẹ́ ẹ dé. Ẹ̀gbọ́n tó lóyìnbó sọ ni, ẹ̀gbọ́n tó lóyìnbó sọ ni, wọ́n ní prevention is better than cure. Wọ́n ní kẹ́ ẹ prevent kí kíní ìmọ̀ ṣẹlẹ̀, ó sàn ju kẹsẹ̀ wàá mọ̀ sá kíjokíjo káàkiri lọ. Báwọn ọmọ ìbá ti kú síbẹ̀ ńkọ́? Báwọn yẹn bá ti pa wọ́n síbẹ̀ ńkọ́? Torí àwọn kan wà wọ́n dájú láwọn ajínigbé yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá wa dóòlà ẹ̀mí wọn o. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀rẹ́ lè ṣe o, àkìyìn, pàápàá jùlọ ẹ̀ka ọlọ́pàá ti Benue ni o.
A kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. A sì rò pé, a sì lérò pé àwọn ọlọ́pàá tìpínlẹ̀ míì náà wọ́n fẹ́ lè ṣe kí ni wọ́n fi ṣe àwòkọ́ṣe. Torí ẹ̀ la ṣe ń sọ wípé ẹ jẹ́ kan ṣe state policing, ẹ jẹ́ kan ṣe state policing. Àwọn ọmọ Nàìjíríà ti ń pariwo lé ọ̀gá ọlọ́pàá lórí o, pàápàá jùlọ IGP. Ẹsẹ̀ tí wọ́n náà ń gbọ̀n báyìí nítorí wọn tí ìbuwọ́ lòfin tó máa extend the term wọn. Ó yẹ kán ti kúrò lórí oyè. Olórí adájọ́ àgbà ló kúrò lánàá, ó yẹ kó lórí ọlọ́pàá náà ti kú, ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ ṣe òfin tó máa extend the tenure wọn. Ẹ jẹ́ wá sínú ìròyìn mi o, ìròyìn tá a mọ̀ fún yín jẹ ní ìsìn nínú bus stop tá a gbé yín dé ní ìsìn àkàsọ̀ tá a ti sọ àbí àmọ́ tí sọ ẹ̀mọ́ tí àti ẹ̀mọ́ tí ìjà sọ o. Tourist ní ẹ jẹ́ àbójú window ká mọ̀ fi wo gbogbo bágbègbè ṣe rí, torí à ń gbé yín lọ náà ni. Ọba gbé wọn débẹ̀, ibà gbé wọn débẹ̀ náà lẹ̀ ń wò ń kalẹ̀ yìí, àbí fìlà mi gan sí ò gbé yín débẹ̀ ni. Ìròyìn táwọn àmọ́ mẹ́nubà ní ìsìn ó mọ ní ti ọ̀rọ̀ àwọn South Africa yìí o, níbi tá a ti gbọ́ wípé wọ́n ní kí ló dé tí àwọn ọmọ South Africa tán sì mú fóònù tí wọ́n sì ń order Uber, wípé Uber wà gbé wa ń bì láti South Africa tán wà. Wọ́n sì ń fi àdírẹ́sì kan, wọ́n wá àdírẹ́sì lórí Google, wọ́n sì ń fi sí i. Àwọn èèyàn wá débẹ̀, wọ́n bá gbófo ńbẹ̀, wọ́n sì ti jó epo níná. Wọ́n wá ní pàápàá jùlọ, wọ́n ní kí ló dé tẹ́ ṣe ń ṣe báyìí? Làwọn ọmọ South Africa bá ní àwọn fẹ́ fìyà jẹ Nàìjíríà ni. Wọ́n pera yín ní Big Brother, ó wá ń dàbí ẹni wípé n tá à ń fi ṣe yẹ̀yẹ́ pé a jù yín lọ mojú aláṣáwọn kà sí ìjà ìlara ìtànbọ̀rọ̀ wọn lára Nàìjíríà o. Wọ́n ní ebe ẹlẹ́ẹ̀lẹ́po ẹ̀ ń pera yín Big Brother, wọ́n láwọn fẹ́ fìyà jẹ yín nínú kò sépo, kò sépo nínú ìlà ìlò, kò sépo yìí náà la fẹ́ kẹ́ ẹ waste epo yín. Ṣé ẹ ti wá mojú, ṣé ẹ ti wá rójú ayé báyìí? Ṣé ẹ mọ àwọn ọ̀rẹ́ yín? Ọlọ́run ni ó bá wa sọ àwọn ọmọ Nàìjíríà tó wà ní South Africa, torí èèrà òfẹ́ pòpòrò dènú. Wọn nífẹ̀ẹ́ Nàìjíríà kankan, wọn nífẹ̀ẹ́ Nàìjíríà kankan. Ẹ wá order Uber. Bẹ́ẹ̀ bá ti wà bored, tẹ́ wà nù lé tí gbogbo ẹ̀sùn yín, tí ẹ̀rí kan sì kan, ẹ wà mú fóònù. Ẹ rí pé ìyẹn ó yẹ kán yẹ ọpọlọ wọn wò. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà ni ó dáa. Bẹ́ẹ̀ bá ṣe ti yín, àkọ́dá oró kò dàbí àdàgbẹ̀yìn. Ọwọ́ tiwa ó ràn, ọwọ́ tiwa ó le lára yín. Náà bá mú fóònù wọn, lọ́ bá bẹ̀rẹ̀ sí ní order. Ẹ gbọ́ kí náà order? Wọ́n lẹ́lòmíì order car, gbé mọ́tò ìwá. Wọ́n ní plasma TV tó sùn lọ ní títì láwọn àdírẹ́sì tí wọ́n ti order rẹ̀ tó ń gbé lọ, tó ń dúró dè wọ́n bẹ̀. Wọ́n ní wọ́n wá ń forí gbárí ń bẹ̀, wọ́n ń forí gbá orí. Wọ́n bọ́ sórí Google náà ni, wọ́n lè wo àdírẹ́sì kan náà àwọn olówó wọn bẹ̀ pé òkè àdírẹ́sì ti ń béèrè, wọ́n wá tẹ̀ sí, wọ́n wá fi orúkọ rẹ̀ àti àdírẹ́sì ẹ̀, wọ́n á fi order. Wọn ò mọ bó ṣe easy, wọn ò mọ bó ṣe possible. Àwọn náà wá ń tẹ̀ síra wọn lójú báyìí. Àwa àmọ́ tí South Africa náà tún wá ṣe ọwọ́ wa dúdú mọ̀ dilẹ̀ o. Ibi táwọn òyìnbó tó ti ń tẹ̀ wájú, tó ń tẹ̀síwájú lójoojúmọ́, tó ń wá ìdàgbàsókè, táwọn ọmọ wọn ń soríṣiríṣi nínú ìmọ̀ ẹ̀rọ, ẹ̀yin wá jókòó tí ń tóyìnbó ṣe fóònù, ẹ̀ wá fi ń ṣe pálapàla. Wọn ò gbọ́ nínú ìwé ìtàn, ṣùgbọ́n ó ti wá sojú wa báyìí, yóò kì í ṣètàn amójú wa débẹ̀ ni. Báwọn ọmọ Nàìjíríà kan náà ti wá ń tẹnu àbùkù lù wọ́n wípé irọ́, ẹ má jẹ́ kí wọ́n fi ṣe ọ̀rọ̀ comedy, eléyìí ò kì í ṣe skit. Wọ́n sọ wípé ẹ lọ wo ìwé ìtàn wípé nígbà apartheid, wọ́n ní Nàìjíríà ràn South Africa lọ́wọ́. Wọ́n nígbà tí ojú pọ́n igun South Africa, wọ́n ní Nàìjíríà wà ń bẹ̀ fún wọn. Wọ́n ló ṣe wá jẹ́ Nàìjíríà yìí náà ni wọ́n máa ń ranjú mọ́.
Go and look at the video where this comment is coming from. Go and educate yourselves and find out what Nigeria has done for our country. Go and read up on the history. Nigeria spent $61 billion, billion with a B, to help liberate our people from 1960 to 1995. In those 35 years, Nigeria spent $61 billion, people, dollars. We're not talking rands here, we're talking dollars.
Nàìjíríà yìí náà máa ń tẹnu àbùkù lù wípé mo jù ọ lọ tìjàkadì kọ́, pé wọ́n fi kékeré jù yàn lọ, pé Nàìjíríà ju gbogbo yín lọ. Tó dé lóníkàwá wò, àwọn olórí wa ní ò fún wa lẹ́nu ọ̀rọ̀ sọ. Àwọn olórí náà ń ṣe játijàti, náà ń ṣe rábaràba, náà ń ṣe rédèrèdè, pé ká ní àwọn olórí wa dáa ni, torí wọn pé wọ́n ní gbogbo eléyìí tán ṣe. Wọ́n ní ẹ ó yẹ kẹ́ ẹ mọ́ wá sí Nàìjíríà bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń lọ USA nísìn, tán wá greener pasture lọ, já òdòdó tó ń tàn, tó tutù, tó sì dára. Wọ́n ní bá a ṣe ń wá kiri nu òdòdó tó ń tàn, òdòdó tó tutù, bá a ṣe ń wá kiri gbogbo àgbáyé nu làwa náà wá dé Europe.
Wọ́n ní àmọ́ dúró dọjọ́ ọ̀la, àkókò dúró dé èèyàn kan, àkókò ń súré tètè ní. Ohun tó fàánù, wọ́n ní Nàìjíríà ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn gbẹ̀ntú ẹ̀lẹ̀ tí wọ́n ń pera wọn ní South Africa yìí, wọ́n ní Nàìjíríà ló yẹ kán mọ́ wá ti ṣe tourist. Nàìjíríà ló yẹ pé ó jẹ́ Amẹ́ríkà tiwọn. Ṣùgbọ́n àwọn olórí nǹkan sọ́n ti ẹ̀ lórí sá, ẹ mọ̀jà mọ̀ pé wọn láwọn olórí mọ́ wọn lórí, torí kò sí tán rò, kò rí, kò sí nǹkan kan nù gbá ọpọlọ wọn. Oblongata àwọn ṣòfò, medulla wọn efele. Ẹ bá ń gbọ́ efele, ó ní medulla wọn ó dúdú. Àwọn olórí Nàìjíríà yìí ni wọn náà bà nǹkan jẹ́. USA gan a máa fi gbága báyìí ni, ṣùgbọ́n ìyún ti léètì o. Pọ̀ tí wọ́n destiny wá wà báyìí, a sì ní lo destiny pẹ̀lú rébèrèbè tó ń bá kiri Nàìjíríà. A lò ó ní tuntun cháchá ní tá a ṣe já tí a rọ̀bà Yorùbá Nation, tí a rọ̀bà brand new, orílẹ̀-èdè brand new. Ẹ wo ló wá dífá fún ọ̀rọ̀ tí ìkànnù àwọn gbajúgbajà gbajúmọ̀ olórin tàkasúfè kan ní Nàìjíríà, ó ti gba Grammy, ó ti débi gíga, ibi gíga láàyè rẹ̀ nínú àwọn olórin Nàìjíríà. Wọ́n bá tiẹ̀ ń dárúkọ gan-an lẹ́yìn Wizkid, bá a ṣe gbọ́, wọ́n lò ní kejì, àwọn míì lò ní kínní, wọ́n sá àwọn mẹ́ta náà wọ́n gba ipò òun. Ṣùgbọ́n òun la fẹ́ mẹ́nubà nísìnyí. Ó sọ̀rọ̀ kan o, wọ́n ní ó sọ wípé ohun tí wọ́n fi dúró fún gbèsè, lọ́wọ́ lèèyàn fẹ́ dúró fún gbèsè, collateral, wọ́n á ní lọ mú collateral wá. Wọ́n ní òun làwọn ọmọ Nàìjíríà ó collateral. Ó ní Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè, ó ní iléeṣẹ́ àwọn kan ni ó pè lóko, ó ní Naija kìíní kan. Wọ́n wá ní ó fi Nàìjíríà wé nǹkan kan o. Ó ní Nàìjíríà fúnra rẹ̀, ó ní collateral damage ni. Wọ́n ní Damini Ogulu tí gbogbo ayé mọ̀ sí Burna Boy ní ó ti fi Nàìjíríà wé collateral damage níbi tó ti ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Tida lọ́jọ́ Friday. Wọ́n ní ó sọ wípé African Giant, wọ́n ló sọ̀dí tí African Giant yẹn, òmìrán aláwọ̀ dúdú tó mọ̀ pé Nàìjíríà, tí ó fi jẹ́ wípé nínú gbogbo bí ó ṣe ní àṣà àtìṣe, wọ́n ní àṣà àtìṣe rẹ̀ ti wá di ohun tó ń fà á sẹ́yìn, tó ń fa ìdàgbàsókè rẹ̀ sẹ́yìn. Ó wá sọ, ó ní àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ àtàwọn mẹ̀kúnnù, ó ní àwọn ni wọ́n máa ń jẹ̀yà gbogbo ìṣekúṣe, ìwàkuwà àwọn mẹ̀kúnnù. Ó ní ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ìwá dàbí ìgbà tí erin méjì ń jà, ó láwọn kókó bẹ̀ ni wọ́n máa ń forí kó. Ó ní ọmọ Nàìjíríà ní koríko, ó ní àwọn olóṣèlú, ó láwọn gangan àwọn lè rìn. Ó gbà kò sí sọ. Ó wá sọ, ó ní kí àwọn olóṣèlú, àwọn olórí Nàìjíríà, ó ní kán máa tẹ ọwọ́ wọn báyìí, ó ní kán máa ṣe àṣehàn nínú gbogbo nǹkan bá ń ṣe, ó ní kán máa ṣe nǹkan ní bòńkẹ́lẹ́ mọ́, ó ní kán fi kún iṣẹ́ wọn gẹ́gẹ́ bí leader gidi lórílẹ̀‐èdè, kí àtúbọ̀tán àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń lead kó lè dáa. Ṣùgbọ́n ó wá sọ nǹkan kan o, ó nà pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà o, tó sì jẹ́ wípé ó tabalé, ó tabako o. Wọ́n ní ó sì tún gbàrin ọjà lọ lóyìnbó, ó jùkò bẹ́ẹ̀. Wọ́n ní aráalé rẹ̀ ló bá èmi àti yín. Wọ́n lọ sọ pé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tó yẹ kó wà. Wọ́n ní kì í ṣe orílẹ̀-èdè ló yẹ kí Nàìjíríà jẹ́. Ó sọ léèbó, ó ní Nigeria as a country was never meant to exist and it is nothing but the result of bad business enterprise entered into by the British. Ó slam àwọn Britain pé business ní ìdókòwò, wọ́n fi wá lánu ní èrè gbogbo ẹ̀, wọ́n ń kó mi, wọ́n ń kó láàní lára òkúta iyebíye tán náà rí ní Botswana lánàá, alákọ̀ọ́kọ́ ẹ̀ tó tóbi jù tán náà rí ní South Africa. Wọ́n ní wọ́n mú lára ẹ̀ lọ fi sí ara adé tí Queen ń dé àtọ́ba tó wà ń bẹ́ẹ̀ ní. Torí kíni? Torí what? Ó wá sọ, ó ní collateral damage, ẹ bá ń wá túmọ̀ ẹ̀, èmi náà ti wá túmọ̀ ẹ̀ títí títí. Ó ní fún business tó liquidate, tó go wrong, business tó jẹ́ wípé ẹ kówó lé tí ò lọ déédéé, tó wọmi, ó ní collateral damage ní nígbà tẹ́ ẹ ti lọ yáwó fún ìdókòwò, ó wá wọmi, ẹ sì lọ yáwó ni, nǹkan kan lẹ sì fi dúró. Ó ní tẹ́ ẹ fi dúró òun, ẹ tẹ́ ẹ yáwó lọ́wọ́ ẹ̀, ó ní ó gbà. Ó dá àwọn Nàìjíríà, àwọn sọ fún yín pé gbogbo gbèsè yìí, orí àwọn Nàìjíríà náà fi fa. Ó wá sọ, ó ní agbègbè ibi tó ń pè Nàìjíríà yìí gan, ó ní kì í ṣe Nàìjíríà lórúkọ rẹ̀, ó ní Niger area. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ kínní yìí o. Ó ní Niger area ló ń jẹ́. Ó ní ó tún wá ń jẹ́ orúkọ kan o kó tó jẹ́ pé wọ́n sọ di Nàìjíríà.
Ìtumọ̀ Nàìjíríà fún mi ní Nàìjíríà, wọ́n papọ̀ ní Niger àti area. Area ẹ̀ wọ́n gbé area nínú orin Pàṣọ, wọ́n ní area yẹn náà yá tán jó mọ́ Niger. Kí wàá ń yàtọ̀ láàrin Niger ilé àti Niger? Àwọn yẹn ń pè tí wọ́n Niger torí wọ́n jẹ́ French. Kí yàtọ̀? Ó ń jọ bí ẹni pọ́ ọmọ ìyá ọmọ bàbá ní àwọ̀. Ó wá sọ, ó ní Royal Niger Company, ó nínú ẹ̀ náà ti mú Niger, Royal Niger Company. Ó ní àwọn náà acquire ẹ̀ náà acquire tán sọ́dọ̀ orílẹ̀-èdè. Ó ní dòní kò sí ẹni tó bá sì ní company yóò mọ̀ gba royalty dọ́là. Ó ní royalty gbogbo yín jẹ́ Nàìjíríà. Ó nígbà tó gbà tán, ìyẹn Royal Nigeria Company, ló bá pinnu pé òun fẹ́ so ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá pọ̀. Ìyẹn náà pè ní amalgamation 1914. Bọ̀bọ̀ ìsọ̀rọ̀ gan o, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, àwọn èèyàn mú òótọ́. Ó wá sọ, ó ní the two entities that sold and bought the Niger area, the people living there are nothing but collateral damage. Ah, ṣùgbọ́n àwọn èèyàn ti ń sọ̀rọ̀, àwọn kan ní kó gbẹ́nu ẹ̀ sọ̀hún, àwọn tí wọ́n ń rí jẹ́ ń di ìjọba, àwọn kan ní òótọ́ ló sọ lọ́dọ̀ tí a òótọ́ ló sọ, àwọn èèyàn mọ̀ òótọ́, àwọn èèyàn mọ̀ òótọ́. Òun sì ti débi tó ti lè sòótọ́, owó wà lọ́wọ́ ẹ̀, ó wà ń bí gíga, ó ti bá wọn tó wà ń pò, agbára wà lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ tó lè ṣe nǹkan fún un. Ṣé èèyàn kan ní ó wà kú gìrì tó lòun òun fẹ́ gbé lọ ilé ẹjọ́ tí ò ní bá ná tán? Federal government Nàìjíríà gan, bó bá gbé Burna Boy lọ ilé ẹjọ́, wọ́n jọ ná tán bí owó, nítorí owó ń bẹ lápò mi o, owó ń bẹ lápò rẹ̀. Ó kàn jẹ́ pé ìjọba amúnimóògùn ni wọ́n, owó yín náà mọ̀ tún fi ṣẹjọ́ náà mọ̀ fi bára yín ṣẹjọ́. Ṣùgbọ́n Burna Boy ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn, òun náà sì làgídí. Ó dá ẹjẹ́ àwọn ìròyìn míì lọ́wọ́ kàn jẹ́ pé ìròyìn tiẹ̀, ó dà pé ó kàn jẹ́ pé ìròyìn tiẹ̀ yẹn òótọ́ wà ń bẹ, àkàn gbọ́dọ̀ fi ojú fò, àkàn gbọ́dọ̀ sáré kà á. Afẹ́ yànnà náà dáadáa, sì ti ṣe justice sí. Inú mi dùn báwọn a lè wọnú ìròyìn míì. Ṣùgbọ́n ìròyìn táwa mọ́ mú gbọ́ ní ìsìn, ó ṣe ní láàánú wípé ìkan nínú àwọn tó ti fi ara jìyà jìṣẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, tó ti fìgbà kan jẹ́ goalkeeper fún Super Eagles Nàìjíríà, ṣé Super Eagles ní àbí kan náà àwọn Eagles, ó sá ti ṣèkan nú ẹ̀, tí orúkọ rẹ̀ ń jẹ́ Christian Obi, la gbọ́ wípé ó ti jọ́ lọ́ọ̀ ní pé kí ló pa á gangan. Àsọ́ọ̀lẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Nàìjíríà, wọ́n ní asọ́lé fún ikọ̀ Super Eagles, wọ́n ní asọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti Nàìjíríà nígbà kan rí, Christian Obi, ti jáde láyé o nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní ọjọ́ Ẹtì lópòpónà tó lọ sí Abakaliki nípínlẹ̀ Ebonyi. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Heartland FC ló ń kó sòdí, ó ní kóòtù wọn ní ìsìn. Bẹ́ẹ̀ náà ni àjọ NFF, wọ́n ti ṣàpèjúwe ikú Christian Obi, akọ́nimọ̀ọ́gbá Heartland FC tó jáde láyé láìpẹ́ yìí, gẹ́gẹ́ bí èyí tó bani nínú jẹ́ jọ̀jọ̀. Ó bà wá náà nú jẹ́, ó bà wá náà nú jẹ́ o gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Kọ́lọ́n bá wa dẹlẹ̀ fún ẹni rẹ̀ òkú, bá wa tu àwọn family kí ẹ̀ nínú. Ẹ jẹ́ á bọ́ sínú ìròyìn mi o. Ìròyìn táwọn mẹ́nu bàbá yìí lónìí, ó mọ́ ní tí ètò ìsìnkú tí Adùkẹ́ Gold tó wáyé ní àná òde yìí, ṣùgbọ́n apá ẹ̀gùn ju tán lọ o. Wọ́n láwọn ọmọ Nàìjíríà kan ṣàkíyèsí pé àwọn olórin ẹ̀mí ńláńlá, wọ́n ní ipò wọn ṣòfò ń bẹ̀. Wọ́n wá ní kí ló dé tí wọ́n yọjú síbẹ̀, ṣé wọ́n ń bẹ̀rù ni? Wọ́n ní ètò ìsìnkú Àdùkẹ́ Gold wáyé lọ́jọ́ Ẹtì pẹ̀lú ìsìn kẹyìn ní agbègbè Ọgbà nílùú Èkó kí wọ́n tó lọ sin òkú rẹ̀ sí Ògìjó ní Kòròdú. Ó ń jọ pé ibẹ̀ ni ó ní site sí. Pásítọ̀ náà Olúyẹmí ní mọ̀lẹ́bí rí ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ àwọn àgbà olórin ẹ̀mí tí wọ́n sì gbárùkù ti ẹbí Àdùkẹ́ Gold lásìkò tí nǹkan nira fún wọn o. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí bíi Tọ́pẹ́ Àlàbí, Yínká Aláṣeyọrí àti àwọn míì kò yọjú síbi ètò òsìnkú náà tó wáyé lágbègbè Ọgbà nílùú Èkó. Bóyá ti ríran sí wọn pé kán mọ́ lọ sí ibi ìsìnkú wọn mọ, àwọn prophet wọn ríran sí wọn. Olúyẹmí, ẹni tó ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí Àdùkẹ́ Gold, ló sọ èyí fún àwọn oníròyìn o lásìkò ètò ìsìnkú rẹ̀ tó wáyé ní ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2024 lánàá òde yìí náà ni o. Wọ́n ní àbúrò òun sọ fún òun gbogbo ìyà tí àwọn olórin bíi Tọ́pẹ́ Àlàbí àti àwọn yòókù kọ sí ìdílé àwọn. Wọ́n gbárùkù ti ẹbí pé kí ètò ìsìnkú náà lè jẹ́ àṣeyọrí. Nígbà tí wọ́n bá ti fowó ránṣẹ́, kò ní ìdí káwọn náà wà dandan kọ́. Wọ́n bá ti ṣẹ̀tọ́, wọ́n gbìyànjú, wọ́n dúró ti ìdílé, ó ti tán. Kí wàá ní àyà wọ́n ti ó gbọ́ pé wọ́n fún ọ lówó ni.
Wọ́n yọjú bẹ̀. Irọ́ dandan kọ́ nìkan yọjú, owó wọn ti yọjú bẹ̀. Karamọ́ àwọn Yorùbá pọ̀, kúlégúlé wa pọ̀. Nígbà tó ti fún ọ lówó òun, wọ́n ti dúró tì wọ́n, àwọn jẹ́ kójú tì wọ́n. Kọ́lọ́ ń dẹlẹ̀ fún ẹni rẹ̀ nígbà tí ì ṣe pé wọ́n fẹ́ tẹ̀lé ẹni tó lọ. Àbí ọ̀run ò ṣe é kú gìrì lọ tá ń fẹ́ lọ orí tá àti ẹ̀mọ́ ń kọ́ nígbà kan náà. Òṣùpá alẹ́ o, ọ̀run ò ṣe bí ọjà máa bọ́ ọ lọ, ń bá lọ lówùrọ̀ máa dé lálẹ́. Òṣùpá àtẹ kò sí ọmọ tó fẹ́ tẹ̀ lóṣùpá gan. Òṣùpá tá à ń fojú ara wa rí lọ́run, àbẹ́ ẹ̀rántí orin ni òṣùpá òun ò ní tún kọ ẹ̀rántí rẹ̀. Kò sẹ́ni tó fẹ́ rọrùn. Àwọn pásítọ̀ tí ń pariwo ọ̀run dáa, wọ́n fi góòlù ṣe, kò séyìí tó fẹ́ lọ́nù wọn. Ayé dùn jẹ jùyà lọ. Ó dá o pápá ẹjẹ́ bọ́ sórí ìròyìn míì. Ìròyìn táwọn àmọ́ mú wá ní ìsìn ni arábìnrin kan tó dáná sunra rẹ̀ ní ìpínlẹ̀ Jigawa. O kàyéfì ńlá gbáà níṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́ fún àwọn ará abúlé Garin Malam tó wà níjọba ìbílẹ̀ Gúrì, ìpínlẹ̀ Jigawa, nígbà tí wọ́n gbọ́ pé ìyáálé ilé ẹni 40 ọdún kan dáná sunra rẹ̀. Ayé ti sú. Obìnrin náà da bẹntiró nínú àwọn gbogbo epo bẹntiró ìgbó ló ti rí. Ó da bẹntiró sí gbogbo ara rẹ̀ kó tó di wípé ó sá ìsáná sí ara rẹ̀ nínú igbó kan tó súnmọ́ abúlé náà. Inú igbó ló fọ́ àkùtì ẹ̀fẹ̀ dá wàhálà lẹ̀ rárá rárá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Ọ̀bẹ ti gọ́ ọmọ lọ́wọ́ ìgbà tí nǹkan bá ti ṣẹlẹ̀ lẹ́yìn mọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, ṣùgbọ́n àlè blame iléeṣẹ́ ọlọ́pàá. Wọn mọ decision rẹ̀, wọn mọ́nú rẹ̀, kò sì sọ fún wọn pé n tó fẹ́ ṣe rèé. Ẹ ó dàbí àwọn tí wọ́n pokùnso náà ni wọ́n ní sọ fún èèyàn kankan. Ṣùgbọ́n síbẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ wípé ìwádìí ráńpẹ́ táwọn ṣe jẹ́ kó yé àwọn pé obìnrin náà ṣe ìpinnu yìí nítorí àwọn ìṣòro tó ń dojúkọ lẹ́yìn ikú ọkọ rẹ̀ láwọn oṣù díẹ̀ sẹ́yìn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, obìnrin náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fatuma Bagobiri lọ sínú igbó fúnra rẹ̀ láti má jẹ́ kí àwọn èèyàn dá òun lọ́wọ́ kọ́ lórí láti pa ara òun lórí ìpinnu tó gbé o. Wọ́n ló ń la ìpèníjà ìpòrúurú ọkàn kọjá. Ó mà ṣe o. Ọlọ́run ó dẹ̀lẹ̀ fún kọ́lọ́run ṣàánú wa. Ó dá o, eléyìí táwọn àtúmọ̀ mẹ́nu bá báyìí nínú àwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn táwọn àmọ́ mẹ́nubà ó mọ ní eléyìí tó kọjú tó kángun sí òṣèlú ní Nàìjíríà o, pàápàá jùlọ ní ilé ẹjọ́ gíga tó ga jù ní Nàìjíríà níkanú àwọn ìpínlẹ̀ wa yìí ní Kogi, láti gbọ́ wípé gbogbo ẹ̀sùn tó fi kan Òdòdó nínú ìdìbò gómìnà tó kọjá tó gbé Òdòdó dé orí oyè ẹ̀, wọ́n sún títí títí, sún kẹrẹ fàkẹrẹ, wọ́n dé ilé ẹjọ́ gíga pátápátá, ìyẹn wọ́n dé ilé ẹjọ́ àgbà pátápátá, ìyẹn Supreme Court. Náà bá sì ti dájọ́ báyìí, kò sẹ́jọ́ ń bò mímọ́, ò lè appeal, ò lè pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Wọ́n níbẹ̀ náà ti wá dá láre báyìí wípé kó mọ̀ bá iṣẹ́ rẹ̀ lọ o, ẹ̀kọ́ rẹ̀ mọ́ gómìnà gómìnà ìpínlẹ̀ rẹ̀ gbọ́n. Wọ́n ní lára àwọn tí wọ́n fà sírìn tó náà dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ míì, wọ́n ní òun náà wà nílé ẹjọ́. Ó rò pé bóyá àwọn náà máa dá láre, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n dá Òdòdó láre, wọ́n ní làwọn kan bá kóra wọn. Wọ́n ní àti ẹ̀mọ̀ bóyá àwọn ọmọọṣẹ́ Òdòdó ni, wọ́n ní a lè sọ, ṣùgbọ́n ó jọ bí ẹni wípé àwọn tòdòdó, àwọn faction tòdòdó ni. Wọ́n bá gbá ti arákùnrin Múrítàlá Àjàká, òun náà sì ló kọ ní Kogi. Wọ́n bá gbà tí wọ́n ó lé lórí, wọ́n lé ẹsẹ̀ rẹ̀ ò balẹ̀, wọ́n lé tefétefé. Làwọn èèyàn wá ń béèrè wípé irú òṣèlú wo leléyìí? Ṣé bẹ́ẹ̀ ti win, wọ́n ti dá yín láre, kí ló wáá dé tẹ́ ẹ tún kógi kókùmọ̀ yọ kóńdó ti opposition? Ó lẹ́tọ̀ọ́ láti wá sí ilé ẹjọ́, ṣùgbọ́n àwọn ni wọ́n mọ tí wọ́n jọ tọwọ́ bọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹni tí ò bá jẹ gbì kò lè kú gbì. Ara wọn ni wọ́n kò kàn wá tó bá wù wọ́n nǹkan rí kan fira wọn ṣe, kan fira wọn dá lára. Ṣùgbọ́n orí kò yọ o, àwọn ọlọ́pàá wọ́n gbé escape. Ó dá o, ìròyìn tá a mọ̀ mẹ́nubà ní ìsìn, ó ní ti arábìnrin náà ní a fi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí o. Ó ní tí ọmọ ìkan nínú Emir Sokoto, Àdó Bayero, bàbá wọn lélẹ́yìí ṣe mọ̀ wípé ọmọ ìkan náà, ọmọ rẹ̀ lòun àti Sanusi jọ dupò ní ìsìn tó já mọ́ Sanusi lọ́wọ́. Òun ni wọ́n lé Sanusi fún lọ́jọ́ sí, wọ́n wá lé òun náà fún Sanusi báyìí.
Two gé four. Bàbá wọn gangan, eléyìí tó jọmọ rẹ̀, tó jẹ́ wípé Àdùbáyọ̀rọ̀ tá à ń sọ tó sẹ̀ kúrò lórí oyè, yóò jẹ́ bíi cousin tàbẹ́gbọ́n ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, torí wọ́n níyàwó tán fẹ́ pọ̀. Ilé olórogún ni, ó nílé olórogún, ó nílé olórogún làwọn ti wá. Ó lójú táwọn èèyàn fi ń wo àwọn. Ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní ọmọ ẹlẹ́ran tí ń jẹgun, ó lọ́mọ aláṣọ tí ń wà kìsà à ń jẹ àwọn ò rí òrùlé fi orí àwọn pamọ́ sí, kò sábẹ́ òrùlé táwọn lè sá sí, pé bójò bá ń rọ̀ yóò pa àwọn, bóòrùn bá ń ràn yóò pa àwọn. Ló bá kúkú lanu bó tó wípé kó mọ̀ fi ìka tó ń dùn òun sábẹ́ aṣọ. Ló bá ké gbàjarè sí gómìnà ìpínlẹ̀ Kánò wípé Yẹ́sùfù, ó sì ń wò wá ràn, ẹ ṣàánú wa, bó tiẹ̀ ṣe 150, owó kékeré, ẹ fi ràn án lọ́wọ́ kárẹ̀ fi gbalé kára lẹ́sẹ̀kọ̀. N tó sọ rèé o, tó dàbí ẹni pé ó da petrol síná, làwọn èèyàn bá gbà tí iná bá yá gbà wípé kí ni ìtumọ̀ tó ń sọ? Ṣé bàbá rẹ kówó sówó sọ́wọ́ Yẹ́sùfù ni? Nígbà bàbá rẹ wà láyé, ṣé bí wọ́n gẹ̀ yín, wọ́n gẹ̀ bàbá rẹ, wọ́n gẹ̀, wọ́n sin bàbá rẹ, ìlú sin bàbá rẹ ní. Bàbá rẹ ti wá kú, o tún wá ní entitlement spirit, o fi ń béèrè 150 million, ẹ fẹ́ lọ fi ra lé. 150 million tẹ́ pé bẹ́ẹ̀ lómi bàbá kan la rí lọ́jọ́ tí tó ní bòun bá rí 700,000, òun ti lówó, ayé òun ti dáa. Ìwọ̀wọ́ wá ń béèrè 150 million, ẹ kàn fẹ́ lọ fi ra lé, o tún ń béèrè bí ẹni pé entitlement rẹ ni. Ó wá ń sọ story ẹ, ilé olórogún ló ti wá, gbogbo ojú táwọn èèyàn fi ń wò yìí, bàbá rẹ wọ́n pín ogún kàn yín, wọ́n ṣe kí ló wá káyé? Kò káyé ni. Kí ló káyé mbẹ̀? À ṣé o jẹ̀gbádùn nígbà tí bàbá rẹ wà lórí oyè? Àti sọ fún yín wípé àríṣe laríkà, àríkà bàbá rẹ̀ gùn, bàbá rẹ̀ náà ti wọ́n ti sin bàbá rẹ̀. Ìlú máa ń sin gbogbo àwọn ará bíi ni. Ọba mélòó ló gbọ́n lẹ̀ Yorùbá tí bàbá wọn tó ti wàjà tó wá ní káwọn federal àbí state wa mọ̀ sí fóun? Ó jẹ́rìí ìjókòó, kó rèé tẹpámọ́sẹ́, kó rèé tẹpámọ́sẹ́ gidi, àbí kó rèé forúkọ bàbá rẹ̀ yá owó ń báńkì. Àwọn ọmọ Nàìjíríà ní sọ̀rọ̀ sí o, ìṣàwà wọ́n sọ pọnabọ ọ̀rọ̀ sí wípé kí lọ́bọ̀ fi sorí tí náà kí òfi sorí, wọ́n fẹ́ sìn yín pa ni. Wọ́n sin bàbá rẹ̀ tó fi kú, tó fi kó lórí oyè kan, tó wá gbé ẹ̀yìn ọmọ náà sórí. Òun béèrè 150 million, tí mi inú yín bá dé lọ́la tó náà béèrè 200 million. Ọba sì ti wá pọ̀ báyìí, ẹ̀mí àti pọ̀ ní Kánò, pé kó jọ kó kárí wọnú, kó dá padà owó bàbá Ìjẹ̀bú, kó má sọ bẹ́ẹ̀ mọ́. Ó dá o, bọ́bá wá fún àjẹtẹ́ wọn, wọ́n bá sì fún àwọn kan tiẹ̀ ń sọ pé bóyá nǹkan kan ń pa àwọn àti gómìnà pọ̀ ló sì lè jáde bẹ́ẹ̀, pé nǹkan kan wà láàrin wọn. Ṣùgbọ́n mo ní ẹ mọ́ ṣàbòsí ń bì, àwa ìṣàbòsí ń tójú wa bá tó làmọ́ sọ. Ẹ ṣé wo owó ẹ̀yẹ èèyàn mi, ibà àròyìn náà ni ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé, ibà wọnú wọn lọ, ibà ṣàlàyé, ibà yànnàná, ẹ gbogbo ẹ̀ náà ni ibà kéde Yorùbá Nation. Ẹ ṣeun ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ibà tẹ̀sí ń pè mí náà, àdúpẹ́. Ẹ lọ, ṣùgbọ́n ẹ máa rántí Ọlọ́run ní bá gbogbo wa wá àríjù báyìí lọ nínú ìròyìn tàṣálẹ̀ ìyẹn ìpàdé ọlọ́mọọ̀lù. Wọ́n ti ní kì í sọ ọlọ́mọ ilé mọ́, ó ti dán ọlọ́mọọ̀lù báyìí, ó ti fẹ̀jú, ó ti fẹ̀ dáadáa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Báyìí ẹ bá wọ ẹjọ́, ẹ bá ń pín kókálé kókáko, ẹ bá ń ṣíà, ẹ wá bá ń kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Ìpàdé mi part two, à ń lọ nú comment section báyìí ni, nítorí lára ẹ̀ náà láti mú eléyìí tá a tún lò nínú abala comment section lọ́la o. Wọn ò ní wáyé tì láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ kí àyà tètè lọ́mọ gé iṣẹ́, ìtorí bíi wákàtí bíi 6 làyà mọ́ ń lò. Bí n bá ti kà tán báyìí, àyà ò tún bọ́ sórí ẹ̀, yọ́ mọ́ gé, kì í ṣe ní kékeré o. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ member. Á jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin subscriber, àbẹ́yìn tẹ̀ tí ẹ̀ subscribe tẹ̀ ń wò wá. Ẹlòmíì ò subscribe torí wọn ìfẹ́ subscribe sí channel. A dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ tí ẹ̀ ń wò wá, torí bẹ́ẹ̀ bá ti ń wò wá náà, bí ẹni pé subscribe ni, yóò máa gbé fídíò wá sọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ̀ ti subscribe náà, a dúpẹ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ member, sàdánkátà yín, ẹ ṣeun ṣeun, torí kéèyàn tó lè mú 99 cents oní 90 package, oní 99 cents ló kéré jù mbẹ́. Wọ́n á ti wá fi oní 99 cents sí oṣooṣù ní YouTube ó mọ̀ yọ. Àwọn kan ń fowó wò wá, kí ló dé tà wá ní gbé òṣùbà káre fún wọn? Èlò sáà sí owó sí wọn lọ́wọ́ ni. Àwa náà lá ní kọ́ mọ́ fa àyà lówó, ṣùgbọ́n wọ́n wá wò pé ọ̀gbẹ́ni tó ní ká mọ́ fa àyà lówó ìta, àyà sì ń ṣe iṣẹ́ takuntakun, àwọn sì ń gbádùn rẹ̀, tá àyà ń lọ káàkiri. Tó bá tún dé tán, yóò tún wá lọ bí 6 hours, kì í ṣe kékeré, kò sáfikún bẹ́ẹ̀, kò sí àyọkúrò bẹ́ẹ̀, 6 hours. Ẹ ó máa ń pẹ́ àyà gan díẹ̀, àyà sì mójú ẹ̀ dáadáa, torí ẹ̀ àwọn tó ń fowó wò wá, wọ́n mọ rírì wa ní 99 cent ò kéré ní owó olówó. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o. A mọ̀ ríra wa bá láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹjá fìpàdé sínú ìpàdé ọlọ́mọ ìlú mi lọ́la. Ọlọ́run ó sọ wàjọ́lá lọ. Ó dìgbà kan náà, and I love you.